Àmín.
Ọba tó pọ̀ nípa tá gbé agbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí o. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ. A gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́.
Àmín.
Olúwa gbàyìn fún iṣẹ́ agbára, fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run.
Àmín.
Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́.
Àmín.
Olúwa gbàyìn fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé ẹnìkankan.
Àmín Jésù.
Olúwa gbọ́ ọpẹ́.
Àmín.
Olúwa gbàyìn.
Àmín.
Ìwọ Jésù tó pọ̀ nípa tágbára, gbọ́ ọpẹ́.
Àmín Jésù.
Ìwọ Jésù tó ní gbogbo agbára lọ́wọ́, gba ọpẹ́.
Àmín.
Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, gba ọpẹ́.
Àmín.
Olúwa gba ọpẹ́.
Àmín Jésù.
Olúwa gbàyìn.
Àmín.
Lónìí járe ọ.
Àmín.
Ìwọ ẹ̀mí mọ́ oníṣẹ́ ńlá, ó yá, ṣiṣẹ́ rẹ lónìí.
Àmín Jésù.
Ṣiṣẹ́ ìyanu.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́, ṣiṣẹ́ ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ó yá, ṣiṣẹ́ ìdáǹdè.
Àmín Jésù.
Ṣiṣẹ́ ìwòsàn.
Àmín Jésù.
Ṣiṣẹ́ ọ̀tún ńlá.
Àmín.
Bú jáde, bàbá.
Àmín.
Jẹ́ orúkọ rẹ kó di mímọ̀.
Àmín Jésù Kristi.
Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbéga.
Àmín.
A ó yìn ọ́ lógo.
Àmín.
A ó gbé ọ ga.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀ sí yìn Ọlọ́run yìí.
Let's start thanking God.
Ẹ ká bẹ̀ sí gbé Jésù yìí ga.
Let's start exalting Jesus.
Ẹ ká bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe.
I want us to start thanking God for what He has done.
Fún ọwọ́ àánú tó fi kan ayé rẹ sẹ́.
For the mercy He has bestowed upon us.
Fún ọwọ́ àánú tá a rí gbà sẹ́.
For the mercy He has bestowed upon us.
Fọwọ́ oore ọ̀fẹ́ ńlá tó wá ayé wa rí.
For the grace that searched for us.
Fọwọ́ ògo tó bá ayé wa pàdé.
For the glory that met our life.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga.
I want you to exalt this God.
Fún ayé rẹ, fún ayé ọmọ rẹ gbogbo.
For your life and for your life of your children.
Fún ọ̀nà rẹ gbogbo.
For every part of your life.
Ọba tí ojú ìgbàgbọ́ tì ọ́.
God who has not made you to go to be in shame.
Ọba tí ò jẹ́ kí ẹ̀gàn kó wọlé tọ̀ ayé rẹ wá.
God who has not made you ridiculed.
Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run yìí ga sẹ́.
I want you to start exalting this Jesus.
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run yìí.
I want you to start thanking this God
Fún oore ńlá tí Ọlọ́run ṣe inú ayé wa.
for the great thing He has done in our life.
Oore má gbàgbé.
For the thing that you cannot forget that He has done.
Oore má gbàgbé tí Ọlọ́run ṣe inú ayé rẹ.
For that good thing that you cannot forget that He has done.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
I want you to thank this Jesus.
Jésù mà ṣeun o.
That Jesus thank you.
Jésù, mo yìn ọ́.
That Jesus thank you.
Jésù, mo gbé ọ ga.
That Jesus thank you.
Bẹ́ẹ̀ kó fi ọkàn rẹ yìn ín.
I want you to praise Him with your mind.
Mo fẹ́ kó yìn ín tọkàntọkàn.
I want you to praise Him right from your heart.
Nítorí pé òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo náà.
Because He's the one that is worthy of receiving all the glory.
Gbogbo ọlá náà ló yẹ kó yẹ Jésù yìí o.
He is the one that worthy of receiving all the honor.
Lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ.
Over your life, over the life of your children.
So jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe.
Let's start thanking this God.
Olúwa, mo yìn ọ́ o.
That God, I exalt you.
Olúwa, mo dúpẹ́ o.
Lord, I praise you.
Olúwa, mo gbé ọ ga.
Lord, I exalt you.
Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ.
Lord, I praise you for your work.
Fún iṣẹ́ tó ń ṣe nínú ayé mi.
For the great work you are doing in our life.
Fún iṣẹ́ tó ń ṣe nínú ayé ọmọ mi.
For the great work you are doing in the life of my children.
Fún iṣẹ́ tó ń ṣe lórí ẹbí mi gbogbo.
For the great work you are doing over my family.
Somebody lift your voice and begin to thank him.
Kí ẹnìkan kí bẹ̀rẹ̀ sí máa gbé orúkọ Ọlọ́run ga.
Ẹ ká yin Ọlọ́run yìí.
Let's praise this God.
Jésù ṣé o.
Jesus, thank you.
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 Ọba tó ń pa wá mọ́.
The God who keeps us.
Ọba tó ń kó wa yọ.
The God who saves us.
Ọba tó ń pa wá mọ́.
The God who keeps us.
Ọba tó ń kó wa yọ.
The God who saves us.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yẹn.
Thank this Jesus.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank this God.
Ó ṣe lórí ayé rẹ ni.
Thank God over my life.
Ó ṣe lórí ọmọ rẹ ni.
Thank God over the life of my children.
Ó ṣe lórí ẹbí rẹ ni.
Thank you over my family.
Mo gbé ọ ga, bàbá.
I exalt you, my God.
Jésù, mo yìn ọ́.
Thank you, Jesus.
Jésù, mo gbé ọ ga.
Thank you, Jesus.
Yìn Ọlọ́run yìí.
Praise this God.
Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga.
I want you to exalt this God.
Mo fẹ́ kó yin Jésù yìí fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ìwòsàn rẹ̀, fún àrà tó fayé rẹ̀ dá, fún àrà tí ó ti fi ayé rẹ̀ dá lónìí.
I want you to praise this Jesus for the great work, for the great healing, for the wonders is performing, for the wonder is going to perform.
Ọba tó ń bọ́ ọ rìnrìn àjò náà
God who is making you to walk through the journey, starting from the beginning of this year.
láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ó wà pẹ̀lú wa, ó pa wá mọ́.
He has been with us, keeping us, starting from the beginning of this year.
Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ó kó wa yọ ní ewu gbogbo.
He has been saving us from every Thank this God.
Lábẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Olúwa o ṣeun o.
That Jesus, thank you.
Olúwa o ṣeun o.
Lord, thank you.
Olúwa o ṣeun o.
Lord, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì o ṣe.
Holy One of Israel, thank you.
Ẹni tó pọ̀ nípa tágbára o ṣe.
God who is mighty in power, thank you.
Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣe.
God who has all the power, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this Jesus.
Sọ fún Jésù yìí bó ṣe inú ayé wa.
Thank this Jesus. That God, I thank you.
Sọ fún Jésù yìí bó ṣe inú ẹbí wa.
Thank this Jesus. That you are thank you over my family.
Sọ pé Jésù yìí ó ṣe inú ilé wa.
Thank you, Jesus. That I thank you over my house.
Sọ pé Jésù yìí ó ṣe inú gbogbo ọ̀nà.
Thank this Jesus. That I thank you over every Children of God, thank this God.
Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olúwa, dúpẹ́, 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 bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this Lord.
Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun.
God, thank you.
Ọlọ́run ó máa ṣeun lórí ayé mi.
God, thank you. God, thank you.
Ọlọ́run ó máa ṣeun.
God, thank you.
Ọlọ́run ó máa ṣeun lórí ẹbí mi.
God, thank you.
Ọlọ́run ó máa ṣeun lórí ilé mi gbogbo, ó máa ṣe.
God, thank you. Over my house, thank you.
Olúwa, mo dúpẹ́, mo yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Thank you, Jesus. Thank you, Jesus.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this God.
Jésù ṣeun fún àǹfààní oore tó fún mi, fún àǹfààní látó fún ayé mi, ìpamọ́ lórí ọ̀nà mi gbogbo.
Jesus, thank you. For the great opportunity. For the great opportunity. For your safety.
Dúpẹ́ lórí ayé àwọn ọmọ mi.
Thank this God.
Jésù mà ṣe. Lift your voice and begin to thank him.
Thank
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò dójú ti àwọn tiẹ̀, ọba tí òjò bàjẹ́. Somebody lift your voice and begin to thank him. Kéèyàn kan kó gbóhùn rẹ̀ sókè, kó bẹ̀rẹ̀ sí yan Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ààbò tó pọ̀, oore ọ̀fẹ́ ààbò tó péye.
Thank God for the grace. For the great grace. For the grace, grace.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Jésù ṣé o.
Thank this Jesus.
Father, we thank you. Father, we honour you.
And your logo.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Thank this God.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Jésù ṣé o.
Thank God. Thank this Jesus.
Jésù ṣé o. Jésù ṣé o.
Thank God.
Ọba tó fún ẹ ní ẹ̀rí ohun rere.
God will give you good testimony.
Ọba tó fún ọ ní ẹ̀rí ohun rere.
God will give you good testimony.
Ọba tó fún ayé rẹ ní ẹ̀rí ohun rere.
God will give your life good testimony.
Ọba tó fún ọ ní ẹ̀rí ohun rere.
God will give you good testimony.
Ó mà ṣe tó ó ṣe inú ayé wa o.
He has done this good thing.
Ẹ dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Thank him for what he's doing.
Somebody thank him. Dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ẹnìkan kí ó gbéga. Thank him for what he's doing.
Dúpẹ́ fún ohun tí ó fa ayé rẹ ṣe.
And thank him for what he's going to do.
Àrà ńlá tí ó fa ayé rẹ dá.
For the great wonder he's going to do with your life.
Ọlọ́run, gbogbo ohùn rẹ sókè kó bẹ̀rẹ̀ sí yìn.
Children of God, lift up your voice.
Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o.
Thank this God.
Olùgbàlà ó ṣe o.
Savior, thank you.
Olùgbàlà ó ṣe o.
Thank this God.
Olùgbàlà ó ṣe o.
Thank this Jesus.
Olùgbàlà ó ṣe o.
Thank this God.
Olùgbàlà ó ṣe o.
Thank this Jesus.
Aláàánú mi ò ṣe.
The Holy One of Israel, thank you.
Aláàánú mi ò ṣe.
My merciful God, thank you.
Aláàánú mi ò ṣe.
My merciful God, thank you.
Aláàánú mi ò ṣe.
My merciful God, thank you. My merciful God, thank you.
Aláàánú mi ò ṣe.
My merciful God, thank you.
Aláàánú mi ò ṣe.
The merciful God, thank you.
Aláàánú mi ò ṣe.
The merciful God, thank you.
Aláàánú mi ò ṣe.
The merciful God, thank you.
Aláàánú mi ò ṣe.
The merciful one, thank you.
Aláàánú mi ò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank you, Jesus.
Aláàánú mi ò ṣe.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Aláàánú mi ò ṣe.
Thank this God. The merciful one, thank you.
Aláàánú mi ò mà ṣe. Aláàánú mi ò mà ṣe.
The merciful one, thank you.
Aláàánú mi ò mà ṣe.
The merciful one, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Everyone, let's know what's going on. The network is okay or not. Let me see. Is it network okay? Is it network okay, right? Ẹnìkan ní network is breaking up. Let's see that. Hallelujah. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀.
I want us to thank the living God.
Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Why? Jésù aláàánú mi is breaking up. Mà ṣe. What about on YouTube? Is it breaking up on YouTube? Why is it breaking up? On YouTube, is it breaking up? Ẹ̀yin tí a lórí YouTube yẹn, ṣe ẹni tó ń break up lọ́dọ̀ yín? Why the line is breaking up? And to lórí YouTube, I just want to make sure everything is okay before we go into the service. Hallelujah. No. Okay. The Facebook is breaking up, but some people say it's breaking. Maybe let's see. Maybe I don't know whether it's the network. If YouTube is not breaking up. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Thank the living God.
Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Bàbá, gbọpẹ́ mi Olúwa, òṣùbà rẹ máa rè, sára rẹ náà rè.
Ṣe pẹ̀lú mi bẹ́ẹ̀ lọ. Ọpẹ́ mo mú wá síwájú rẹ. Ìyìn rẹ màrí, Ọlọ́run mi. Oore tó ṣe lórí ẹbí o, lórí ọmọ o, lórí aya. Ọpẹ́ mi mà rí níwájú rẹ. Gbọpẹ́ mi, Olúwa. Òṣùbà rẹ màrí. Rárá rẹ náà rè o. Ó ti ṣe pẹ̀lú mi ṣe jù bẹ́ẹ̀. Bàbá, ọpẹ́ mi, Olúwa. Bàbá, òṣùbà rẹ màrí. Rárá rẹ náà rè o. Ó ti ṣe pẹ̀lú mi ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀.
I want you to thank the living God.
Alágbára wo, ọba ńlá.
The great one, merciful one.
Ó ṣe, Ọlọ́run wa bàbá.
Thank you, Lord God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Oore tó ṣe lórí ayé rẹ wò. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bàbá, ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Ọwọ́ rẹ̀ dà? Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Bàbá, ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Alágbára ni o.
The powerful God.
Olùwòsàn níṣẹ́.
Our healer.
Àkọ́bínú àwọn òkú, bàbá mímọ́.
The firstborn among the dead.
Àjíǹde àti alágbára o.
Life and the death.
Ó ṣé bàbá lórí ayé àwọn èèyàn yìí. Ó ṣé bàbá nílé àwọn èèyàn yìí sẹ́. Bàbá, ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Bàbá, ìyẹ́ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyẹ́ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn rẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ
Ìyẹ́
Ọlọ́run ọba tó àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
wa,
Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ.
Saying network, network. Go to YouTube. And see YouTube, the same thing. I think, I don't know what is going on. They are the same platform, the same Wi-Fi that we're using on everyone. I think maybe it's the Facebook that have issue, because remember last night also the same thing happened last night. Ní àná náà ó ṣe bẹ́ẹ̀. Maybe I think maybe it's Facebook network. I don't know, because if the YouTube is not, I will try to change what I'm using and see whether is the mental. I will turn it off and I will start it, but I will leave the YouTube. You can go to YouTube, type Festus Akindele on YouTube. Go to YouTube, it's the same thing. Go on YouTube or Showers of Blessing. Go on Showers of Blessing. I told us download it, and also go to Akoko Ayomi. I believe those on those platforms, they can able to hear very well. Probably a radio line. Hallelujah. Praise the Lord. I'm going to turn this one off now. Let me see. Let me see. Let me see and see what's really going on. So please, I will turn it off and I'll come back again. I will see what's going to happen. Praise the Lord. Ẹ pe orúkọ Jésù, ọbẹ̀ yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Call the name of Jesus and stand thanking God.
Ẹ sọ pé Jésù, mo gbé ọ ga fún iṣẹ́ rẹ.
Jesus, I exalt you for your work.
Olúwa, mo yọ̀ fún iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
I exalt you for what you are doing at present.
Ẹ̀mí, mo yọ̀ fún iṣẹ́ ayé mi.
The Holy One, I thank you for the journey of my life.
Ẹ̀mí, mo yọ̀ fún iṣẹ́ ayé àwọn ọmọ mi.
I thank you for the work of my children.
Ẹ̀mí, mo yọ̀ fún iṣẹ́ mi ṣẹ́.
The Holy Spirit, I thank you for the life.
Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún iṣẹ́ ayé rẹ ni.
I want you to stand thanking Him for the life of your life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ ayé rẹ ṣẹ́.
Thank Him for the work of your life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ ayé rẹ.
Thank Him for the work of your life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ tí Ọlọ́run ṣe lórí iṣẹ́ rẹ.
Thank Him for what God is doing in your life.
Bẹ́ẹ̀ kó sọ pé Olúwa ṣeun tó pọ̀ nípa tagbára.
I want you to stand thank you, God.
Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
I want to exalt this God.
Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga.
I want to exalt this Jesus.
Kábíyèsí, o ṣe lórí iṣẹ́ mi.
The Savior, thank you over my journey.
O ṣe lórí ọ̀nà mi gbogbo.
Thank you over my journey.
O ṣe lórí ẹbí mi gbogbo.
Thank you over my life.
O ṣe lórí ayé àwọn ọmọ mi.
Thank you over the life of my children.
Mo dúpẹ́ fún ohun tó ń ṣe.
I thank you for what you are doing.
Dúpẹ́ fún àrà ńlá tó fàyè mi dá.
I thank you for the wonders you are doing in my life.
Ọmọ náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Stand thanking God.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want to thank this Jesus.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́.
I want to thank you this Holy Spirit.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá.
I want to thank this powerful one.
Jésù, o ṣeun.
That Jesus, thank you.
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 Ọlọ́run, ó mà ṣeun.
That Jesus, thank you.
Jésù, o ṣeun lórí ayé mi.
That Jesus, thank you over my life.
Olùgbàlà, o ṣe lórí ọ̀nà mi gbogbo.
That Savior, thank you.
Olùgbàlà, o ṣe lórí ayé mi gbogbo.
Lord, thank you over my life.
Olùgbàlà, o ṣe lórí ayé mi gbogbo.
Thank you over the life of my child.
Olùgbàlà, o ṣe lórí ayé mi gbogbo.
Thank you over the life of my child.
Olùgbàlà, o ṣe lórí ayé mi gbogbo.
I thank you over my life.
Olùgbàlà, o ṣe lórí iṣẹ́ mi gbogbo.
Thank you over my journey.
Dúpẹ́ fún àrà tí ó fa ayé rẹ dá.
Thank you for the wonders you're going to perform.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Thank you for what he's doing at present.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi.
God, forgive me all my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá.
Lord, all my sin.
Tí ò ní jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà.
That will not make me to receive your great mercy.
Èyí tí ò ní jẹ́ kó fọwọ́ àánú kàn mí lónìí.
That will not make you to touch me with your merciful hand.
Èyí tí ò ní jẹ́ kí n rọ́wọ́ agbára ńlá.
That will not make you to see me to see your hand.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin.
Olúwa dáríjì.
Father, forgive.
Olúwa ṣàánú fún mi.
Have mercy.
Ẹ jẹ́ kí ayé mi ra àánú gbà.
Let my life receive mercy.
Ẹ jẹ́ kí ayé mi ra àánú gbà.
Let my life receive mercy.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ̀yin tí a wà lórí Facebook yẹn, màá pa eléyìí.
You on Facebook.
So màá wá tún tàn. So you can join on, but for us not to waste, you can go on YouTube, go on Showers of Blessing, dial the phone line, go on Akoko Ayomi. It's the same thing, but for you, so just let me make sure that everything is okay. Hallelujah.
Amen.
Okay, so I'm going to turn this one off. Màá pa ilé. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run Ọlọ́run, jẹ́ kí ọwọ́ àánú rẹ kó kan ayé mi o.
Let thank this God. Let your merciful hand touch my life.
Olúwa, jẹ́ kí ọwọ́ àánú rẹ kó yọjú sí ayé mi lónìí.
Let your merciful hand touch my life today.
Ọwọ́ àánú rẹ kó bá ayé mi pàdé.
Let your merciful hand touch my life today.
Ọwọ́ àánú ńlá kó bá ayé mi pàdé.
Let your merciful hand touch my life today.
Ọwọ́ àánú ńlá kó ṣe tèmi fún mi ṣẹ́.
Let your merciful hand touch my life today.
Ọwọ́ àánú ńlá kó wá tèmi rí.
Let your mercy search for me today.
Ọmọ náà ńlá ni kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọwọ́ àánú agbára rẹ kó wá ayé mi rí. Àwọn Ọlọ́run gbàdúrà sẹ́. Ó dán kí ayé rẹ kó ra àánú gbà kó kú ònú ìyà. Orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Ntaraba ó ṣàtó prendo sotekalabo. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Mọ́lọ́run lánàá kó gbàdúrà that the hand of God, the hand of God to locate you. Orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Orúkọ Jésù, Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Ó yá, ó yá, ọmọlánú kó gbàdúrà, sọ fún Jésù yìí. Ọwọ́ àánú ńlá, ó yá, wá ayé mi rí. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Ó yá, ọwọ́ àánú Ọlọ́run kó wá ọ rí lónìí. Ó yá, ó yá, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọwọ́ àánú rẹ kó wá ayé mi rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé mi rí. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé mi rí. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé mi rí. Sọ fún Jésù sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé mi rí. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé mi rí. Sọ fún Ọlọ́run pé ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí.
Ọwọ́ àánú rẹ̀ jọ̀ọ́ wá ayé mi.
Pé Jésù sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Jésù, jẹ́ kí ọwọ́ àánú rẹ wá ayé mi rí. O lórúkọ Jésù, ọwọ́ àánú rẹ kó wá ayé mi rí. Ọwọ́ àánú rẹ kó wá ayé mi rí. Ọwọ́ àánú rẹ kó wá ayé mi rí. Orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Jésù, fọwọ́ àánú rẹ gbà mí. Olúwa, fọwọ́ àánú rẹ gbà mí. Ọwọ́ àánú Ọlọ́run fi gbà mí. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run kó fi gbà mí. Ọmọlọ́run, orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kọ́lọ́run kó fi gbọ́. Orúkọ Jésù sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí, wá ayé ọmọ mi rí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó porúkọ Jésù dáadáa bí tó wà.
Jesus again where you are.
Olúwa, fàánú gba ayé mi lónìí.
Lord, use mercy to my life today.
Olúwa, fi àánú ńlá rẹ gba iṣẹ́ mi.
Bestow your mercy over my journey today.
Olúwa, fi àánú ńlá rẹ gba ọ̀nà mi.
Father, bestow your mercy over my journey today.
Àánú Ọlọ́run wá ayé mi rí o.
Let your mercy charge for my life today.
Àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí.
Let your mercy charge for my job today.
Ayé mi jó ra àánú lágbà.
Let my life receive mercy today.
Ayé ọmọ mi jó ra àánú lágbà.
Let the life of my child receive mercy.
Ó yẹ ẹja gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Matari bakusha telebo. Ẹ pé orúkọ Jésù. Ó dán kí àánú Ọlọ́run máa bọ̀ wá o. Ó dán kí àánú Ọlọ́run máa bọ̀ wá o. Ẹ pé orúkọ Jésù dáadáa. Àánú lá máa bọ̀ wá sórí ọ̀rọ̀ mi. Let the mercy of God to locate my life. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ rẹ lónìí. Somebody pray. Ẹ kẹ́kọ̀ọ́ gbàdúrà kó sọ fún Ọlọ́run. Àánú Ọlọ́run máa bọ̀. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú agbára máa bọ̀ wá. Ọwọ́ àánú ògo máa bọ̀ wá. Ọwọ́ àánú àṣeyọrí máa bọ̀ wá ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Orúkọ Jésù. Sọ pé ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ fún mi ní reply. If it's still breaking up, let me know. Àti ó bá ti break up like pé it must be from their network, not kò ń ṣe bí yìí nìyẹn. Hallelujah. Ẹ ká pé orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Olúwa, fi àánú fà mí jáde.
Let your mercy draw me out.
Olúwa, fi àánú fà mí jáde.
Let your mercy pull me out.
Olúwa, fi àánú fà mí jáde.
Let your mercy pull me out.
Ẹ pé orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus very well.
Olúwa, fi àánú fà mí jáde.
Let your mercy pull me out.
Ó yẹ já gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, fi àánú fà mí jáde. Lànà kó gbàdúrà. Olúwa, fi àánú fà mí jáde. Olúwa, fi àánú fà ayé mi jáde ní orúkọ Jésù. Ayé mi kó kúrò nínú ìyà. Orúkọ Jésù dáadáa. Ẹ fa àánú fà ayé mi jáde kí ayé mi kó kúrò ní òṣì. Mọ́lọ́run, lanu kó gbàdúrà kí Olúwa kó fi àánú fà ọ́ jáde. Ìkàpàrúsàtè, kí ayé rẹ kó kúrò ní ìyà ní orúkọ Jésù. Ó yá, fi àánú fà ayé mi jáde. Ọmọlọ́run, lanu kó gbàdúrà, sọ fún Jésù lọ́wọ́rọ́. Àánú Ọlọ́run, Olúwa, fi fà mí jáde. Ẹ jẹ́ kí n fi àánú kúrò ní ìyà ní orúkọ Jésù, nínú ẹ̀gàn àtòṣì yìí ní orúkọ Jésù. Ó yá, fi àánú ńlá rẹ fà mí jáde. Orúkọ Jésù dáadáa. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ráàánú gbà, kí tèmi kó bọ́ sí fún mi. Fi àánú kó mi yọ ní ogbó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Pọ̀jù orúkọ ni pọ̀jù. Ẹni tó bá ń jẹ́ pọ̀jù nínú àdúrà yìí.
He who bears Pọ̀jù.
Ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù kó ṣàánú fún ọ.
May the hands of God bestow mercy upon you.
Ẹni tó bá ń jẹ́ pọ̀jù.
He who bears mercy, Pọ̀jù.
Ẹni tó bá ń jẹ́ pọ̀jù.
He who bears Pọ̀jù.
Níbi tá a bá tó bá de ayé ẹni mọ́lẹ̀ sí.
When your life is being shamed,
Ọlọ́run kó tú ẹni yẹn jáde.
May you be pulled out.
Kọ́lọ́run kó mú ẹni yẹn jáde kó nù ìyà.
May God pull that person out of trouble.
Kọ́lọ́run kó mú ẹni yẹn jáde kúrò ní òṣì.
May the God pull that person out of suffering.
Níbikíbi tán bá di ayé ẹni mọ́lẹ̀ sí.
Wherever you have been chained,
Kọ́lọ́run kó tú ẹni yẹn sílẹ̀ lọ́wọ́lọ́wọ́.
may you be loosed.
Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá.
Every chain of the enemy,
Ọ̀run kó já lọ́wọ́lọ́wọ́ báyìí.
may he be broken now.
Ọ̀run kó mú ìtúsílẹ̀ wá.
May heaven bring deliverance.
Ọ̀run kó mú ìtúsílẹ̀ wá.
May heaven bring deliverance.
Ìdáǹdè kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
May deliverance come now.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa bá mi pàdé.
God meet me.
Olúwa bá mi pàdé.
God meet me.
Ẹ jẹ́ kí ayé mi kó rí ìyanu yìí.
Let my life receive.
Ẹ jẹ́ kí ayé mi kó rí ìyanu.
Let my life receive miracle.
Ẹ jẹ́ kí ayé mi kó rí ìyanu.
Let my life receive miracle.
Olúwa bá iṣẹ́ mi pàdé.
Meet my job today.
Kí iṣẹ́ mi kó rí ìyanu.
So my job receive miracle.
Kí ayé mi kó rí ìyanu.
So my life receives miracle.
Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà.
Children of God,
Pé kí Ọlọ́run kó bọ́ ọ pàdé o.
that God should meet you.
Kọ́lọ́run kó pàdé ayé rẹ lọ́wọ́.
God should meet you where you are.
Kọ́lọ́run kó pàdé iṣẹ́ rẹ.
God should meet your job.
Kọ́lọ́run kó pàdé ayé ọmọ rẹ.
God should meet the life of your child.
Ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Màá rípa sótótórí palikata. Orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Orúkọ Jésù dáadáa. Olúwa bá ayé mi pàdé. Sọ fún Ọlọ́run alààyè kó bá ayé rẹ pàdé lọ́wọ́ báyìí. In the name of Jesus. Malaparoso totolikabo. Lanu kó gbàdúrà, bá ayé mi pàdé. Ohun tó fẹ́ nìyẹn. Bá iṣẹ́ mi pàdé. Ohun tó fẹ́ nìyẹn o. Ní orúkọ Jésù. Ẹni tí Ọlọ́run bá ayé rẹ pàdé, ó á gba àtúnṣe. Ó yá yá, lanu kó gbàdúrà. Olúwa bá ayé mi pàdé. Ẹ fi ìyanu fún ayé mi yìí. Ó yá, ó yá, ó yá. Bá iṣẹ́ mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, bá ayé mi pàdé. Sọ fún Ọlọ́run kó bá ọ pàdé ní orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Oh, thank you, my Father. Olúwa bá ayé mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa kọ́ sóhun yìí fún ẹnìkan. Mo rẹ́nikẹ́, ayé rẹ kó níyì.
Morenike, may your life be honored.
Kí ayé rẹ kó ní iyì.
May your life be honored.
Wọ́n ó fi iyì fún ọ láìpẹ́ yìí.
You'll be given on, you'll be honored where you are.
Ẹ ṣàmín dáadáa.
Say a big amen.
Ayé yín kó ní iyì.
May your life receive honor.
Ayé yín kó ní iyì.
May your life receive honor.
Wọ́n ó fi ohun iyì fún yín láìpẹ́ yìí.
You'll be given a glorious thing.
Ó yẹ ẹ gbà lórúkọ Jésù.
Receive that in Jesus' name.
Ẹ gbà lórúkọ Jésù.
Receive that in Jesus' name.
Ẹ gbà lórúkọ Jésù.
Receive that in Jesus' Receive that in Jesus' Receive that in Jesus' It is so.
Ẹ gbà lórúkọ Jésù. Ẹ gbà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa.
Amen.
Ẹ̀yin tẹ́ bá ní, okay, every start Saturday I can allow testimony. Just let me know, text me. Jésù bá ní mi pàdé, ọwọ́ rẹ̀ dà. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bàbá mímọ́. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá o, gbogbo gbogbo sẹ́ gbogbo tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, sọ fọ́lọ́run alààyè. Jésù bá ní mi pàdé. Àní mi láyé o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Lórí ọmọ mi ni. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó ń yọṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó bá àní rẹ̀ pàdé lórí ọmọ o.
Jésù bá àìní mi pàdé.
Bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bàbá o, gbogbo ohun tó ń yọṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Alágbára ò ṣèyanu nínú ayé àwọn èèyàn. Alágbára ò fagbára rẹ̀ ṣẹ́. Ó Ṣe ìyanu nínú ayé wọn o. Olódùmarè, fọwọ́ agbára. Ta ló ń jẹ́ Yéjídé? Ọlọ́run kò ṣe ìyanu nínú ayé rẹ o. Ó yá, ó yá, Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ ṣàánú fún ayé mi ni mò ń wí. Jésù bá ní mi pàdé. Alágbára gíga o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi lẹ́nu, tó yọ ayé mi lẹ́nu, Olódùmarè. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ̀ṣẹ́ mi lẹ́nu, bàbá. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Ṣàánú mi. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bóyá bàbá, jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá ó jẹ́wọ́ agbára. Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ó jẹ́wọ́ agbára rẹ̀, bàbá o. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Olódùmarè, jẹ́wọ́ agbára. Óyá, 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 óyá. Bàbá o, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀, bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára o. Óyá, óyá o. Olódùmarè ńlá. Bàbá o, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára, bàbá mi o. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára nínú ọdún yìí, nínú oṣù yìí ni. Olódùmarè, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá, óyá, Ọlọ́run ìyanu. Óyá, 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 óyá. Ayé mi retí Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá o. Olódùmarè, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára bàbá. Àyìnbá màkàbá rọ́ṣà lórí kànáàbàṣà. Óyá, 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 Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára bàbá. Ọlọ́run májẹ̀mú. Óyá, óyá, Ọlọ́run tó lágbára lórí òkun gbogbo. Óyá, óyá, jẹ́wọ́ agbára rẹ̀ o. Jésù. Bàbá o, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá, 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 óyá. Ìkàpàrúsà tẹ̀lé ní kàkàkàkàyà. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ẹnìkan gbàdúrà.
Someone pray.
N fẹ́ kó o pe Jésù lọ́wọ́ lọ́mi tó wà.
I want you to call Jesus where you are.
Gbogbo ẹni tí ń gún ayé mi bí odó.
Everyone that is pounding my life like
Gbogbo ẹni tó ń gún ayé rẹ bí odó.
Everyone that is pounding my life like yam.
Tó ń bẹ pé wọ́n ń gún tó ń wá wọ̀rí pé pounding yẹn náà ti dà ká máa pound rẹ̀.
Like
Ẹni tó ń pound ayé ẹni mọ́lẹ̀.
Whoever is pounding my life,
Tó ń gún ayé ẹni yẹn mọ́lẹ̀.
That is pounding my life.
Ẹni tó ń gún ayé rẹ bí odó.
Whoever is pounding your life
Èyí tí ó mú ìnira bá ìwọ.
and is bringing share unto you.
Gbogbo agbára tí ń ní ayé rẹ lára.
Every power that is suffering your life.
Gbogbo agbára that is inflicting pain into your life. Gbogbo ẹni tó ń gún ayé rẹ bí odó.
Whoever is pounding,
Ọlọ́run kọlù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa kọlù kó dìde nínú agbára rẹ.
may you go against him in your power.
Èèyàn kan lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo èèyàn ìkà èyí tó ń ṣiṣẹ́ ìkà lórí ayé mi. Ọlọ́nba wúrà bàtú tekele bó kọ́ payaba. Gbogbo ènìyàn ìkà màtótótó rábàkà ṣàtàyàbà èyí tí ń ṣiṣẹ́ ìkà nínú ayé mi. Màtálì pọ́ọ̀lì ṣáìdà. Sọ fún Ọlọ́run, Ọlọ́run kọlù pẹ̀lú agbára ńlá. Olúwa dé fún ìgbèjà mi. Bàgbára náà jẹ́ gbogbo ẹni tó gbé ìnira sínú ayé ẹ̀, bóun ṣe ń gun kìíní yìí pé kí ayé ẹ̀ máa nínira o. Ní orúkọ Jésù, ẹni tó ń pèdè jáde ó pakúra pakapakapa mando barusa tẹkẹba dúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo ní kó gbàdúrà.
I want you to pray.
Iṣẹ́ tí ọ̀tá rán sí mi.
Every job sent to me by the enemy.
Iṣẹ́ tí ọ̀tá rán sí mi.
Every message sent to me by the enemy.
Olúwa dá padà fún.
Father, send it back to him.
Ẹjọ́ padà sí i.
Let him go back to him.
Iṣẹ́ tí ọ̀tá rán sí ayé mi.
Every message sent to my life, God send it back.
Ọ̀run dá padà. Olúwa dá padà.
Lord, send it back.
Orí mi ò gbúdọ̀ gbà á.
My life is not for my life.
Ayé mi kọ̀ eléyìí.
My life rejects that.
Ayé ọmọ mi kọ̀.
The life of my child rejects that.
Andalaba pósọtólìàbà. Iṣẹ́ tí ọ̀tá rán sí mi.
Every message sent by the enemy, Father, send it back.
Olúwa dá padà. Ẹ dá iṣẹ́ ibi padà lórí ayé mi.
Send evil bad message back.
Ẹ dá iṣẹ́ ọ̀tá padà ní ayé mi.
Message back.
Ó yẹ ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ò bá gbàdúrà. Ìka bàbá bàbá ó sàtàyàbò hàn. Iṣẹ́ tí ọ̀tá rán sí mi, ọ̀run dá padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pé orúkọ Jésù bí tẹ wà. Olúwa dá padà. Iṣẹ́ tí ọ̀tá rán sínú ayé mi. Ìka pàpọ̀ kò gbúdọ̀ jẹ́ o. Kò gbúdọ̀ jẹ́. Màá sọ tó ní kaba. Ó yá, gbàdúrà. Iṣẹ́ ẹni bínú ayé rẹ. Iṣẹ́ ẹni bínú ayé ọmọ rẹ. Iṣẹ́ tí ọ̀tá rán sí ọ. Ní orúkọ Jésù. Ó yá, Olúwa dá padà. Arábìnrin tí mo wo ìgbàdúrà dáadáa. Ní orúkọ Jésù. Iṣẹ́ ọ̀tá kó Olúwa dá padà. Mí kàpárùsàtè. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Arábìnrin yìí, mo fẹ́ kó gbà.
This woman,
Mo ṣe ń ro orúkọ yín wá sọ́kàn mi. Mo dẹ̀ rí pé type.
I can say that your
Hallelujah. Believe me, orúkọ yín wá sọ́kàn mi. Mo dẹ̀ rí pé type.
Your name came into my mind and you equally typed at the same time.
Kò yẹ pé bóyá mo rí orúkọ yín nísìnyí.
I saw your name now.
Kò yẹ bóyá pé wọ́n gbé wá ni o.
It's not that you give it unto me.
Yeah, pastor, orúkọ yín, mo ṣe ń gbàdúrà.
As I was praying, that name came to my mind.
Orúkọ yẹn wá. Wọ́n gbà máa wo yín.
But when I saw you were the one that I see.
Ẹ̀yin lẹ́wọ̀n wájú mi tí mo dúró pápá yìí. Ẹ ká sọ fún Jésù.
Let's tell Jesus.
Bóyá iṣẹ́ tí ọ̀tá rán sí mi.
Every message sent to me by the enemy, Father, we send it back to him or her.
Olúwa dá padà. Iṣẹ́ tí ọ̀tá rán sí ayé Gbogbo alágbá tó ní àkókò ti tó.
Every evil message sent unto me. Every power that says it is time
Pé kí iṣẹ́ ayé wọn dún lórí ọ̀rọ̀ mi.
for their work to come to pass in my life.
Gbogbo alágbá tó pé àkókò ti tó.
Every powerful man that says it is time
Pé iṣẹ́ kí iṣẹ́ wọn kó dún lórí ọ̀rọ̀ mi.
that the evil job stand by them to come to reality.
Gbogbo alágbá tó dúró fún ìsúnkùn mi o.
Every power that wants me to cry, Every power that wants me to cry.
Gbogbo agbá tó ń dúró fún ìsúnkún ayé mi. Ohun táwọn ń dúró pé káwọn fẹ́ gbọ́ ẹkún mi ni.
that what they want to hear is for them to hear me crying.
Àwọn fẹ́ wo ẹnu ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ ké.
They want to see how it look like.
Àìlè pọ̀pọ̀ ṣáìdà. Olúwa dá padà. Ó yẹ ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa dá iṣẹ́ ọ̀tá padà. Ẹ dá iṣẹ́ níbi padà. Níta róbà kàtàyàbà. Mo ti jagun tó. Ní orúkọ Jésù, mo ti jìyà tó. Níta ìṣẹ̀lẹ̀ bí òwúrọ̀ tún ṣẹlẹ̀ lórí mi. Sọ fún Ọlọ́run pé o ti jagun tó. I fought enough. I battled enough. Mẹ̀sọ́n tó tó líkelébò. Mo ti jagun tó. Ní orúkọ, dá iṣẹ́ níbi padà. Bọ́ ṣe ń rò, bá mi gbé padà fún wọn. Bọ́ ṣe ń gbèrò rẹ̀, bá mi dá padà. Àwọn tó fẹ́ kí ayé mi dàgbà. Àwọn tó ń wá ìbànújẹ́ ayé mi sẹ́. Àwọn tó dúró ti ọ̀nà mi sẹ́. Ayíre dànù. Abarẹ́jẹ́ mọ́ mi lára. Ó yá, ó yá, ó yá, ó yá. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá. Ó ti tó gẹ́ o Jésù. Alágbára o. Ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Alágbára o. Ó ti tó gẹ́. Lórí ọmọ o, bàbá mi o.
Sí lónìí, bàbá, lórí iṣẹ́ rẹ o, lórí ẹbí, lórí ọ̀rẹ́ rẹ o, bàbá mi máa. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Àyìnànànà, alágbára tí ń lé ọ lójú àlá. Alágbára tí ń pa ìrókò lójú àlá.
The powerful man that is making me to dream
Lórí ayé rẹ o, lórí ọmọ rẹ
over your life, over your children.
Ọlọ́run kó ṣe mọ́ṣẹ́ kíákíá.
May God should judge him right now
Kóhun rere rẹ kó wá fún ọ.
so that good things can
Ọlọ́run, mo ti jagun tó, Olódùmarè. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Kí n bẹ́gbẹ́ pé jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Ó yá, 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 yá o. Ó ti tó gẹ́ o, Jésù. Kówó mọ̀ sí. Ó ti tó gẹ́ o, Jésù. Ìyà lórí ọmọ, jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́ nínú ayé mi, ó ti lórí ọmọ rẹ ní, ó ti tó gẹ́. Jésù mi gbọ́, bàbá, ó ti ó yá ṣe. Anana mako shataya irabaka soto ikayaba orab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 a inanana manano masontoraba. Ó ti tó gẹ́ o, ó tó gẹ́ lórí ayé mi o, lórí ayé ọmọ rẹ. Jésù, ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Ìdáyàbá, ó ti tó gẹ́, ó ti tó gẹ́, ó ti tó gẹ́, Olódùmarè. Ìdá óyá óyá, àìní ó ti tó gẹ́, àrọ́mọbí ó ti tó gẹ́, aláṣeyọrí ó ti tó gẹ́, óyá, ó tó gẹ́. Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ó ti tó gẹ́ lórí iṣẹ́ rẹ̀, ó ti tó gẹ́ nínú ayé mi, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa.
I want you to call the name of Jesus very well.
Mo fẹ́ kó sọ fún Ọlọ́run kó ogun ayé rẹ̀ ṣẹ́ pátá.
I want you to thank God that every battle of my life should be put, put to an end.
Ẹ kó porúkọ Jésù kí ogun ayé rẹ̀ ṣẹ́ pátá.
Every joy, battle of my life should be put to an end.
Mo fẹ́ kó porúkọ Jésù kó ogun ayé rẹ̀ ṣẹ́ pátá.
I want to call the name of Jesus so that the battle of your life will put to an end.
Olúwa, ṣẹ́ ogun ayé mi ṣẹ́.
God, put the battle of my life to an end.
Olúwa, ṣẹ́ ogun ayé mi ṣẹ́.
Father, put the battle of my life to an end.
Olúwa, ṣẹ́ ogun ayé mi ṣẹ́.
Father, put the battle of my life to an end.
Ìyà yìí pọ̀ jù. Olúwa, ṣẹ́ ogun ayé mi ṣẹ́.
This suffering is too much. Father, put it to an end.
Ẹ̀gàn yìí tó gẹ́, ṣẹ́ ogun ayé mi ṣẹ́.
This ridicule is too much. Father, put it to an end.
Ní orúkọ ogun tó bá ayé mi fúnra, ó tó gẹ́sẹ́.
Every battle of my life, put it to an end.
Ogun tó ń jíire gbé mọ́ mi lọ́wọ́ tó gẹ́sẹ́.
Every battle that steals my good, Father, put it to an end.
Olúwa, ṣẹ́ ogun ayé mi lọ́wọ́.
Put it to an end.
Olúwa, ṣẹ́ ogun ayé mi lọ́wọ́.
Put it to an end.
Olúwa, ṣẹ́ ogun ayé mi lọ́wọ́.
Put the battle of my life to an end.
Olúwa, ṣẹ́ ogun ayé mi lọ́wọ́.
Put the battle of my life to an end.
Ogun tó fẹ́ kó o dìde, kó o débi tó yẹ kó o dé.
Every battle that didn't want to rise up.
Ogun tó fẹ́ kó rí nǹkan tó yẹ kó rí gbà láyé.
Every battle that doesn't want you to get that you need.
Ogun àfìyàjẹ ayé ẹni.
Every battle that punishes your life.
Ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn.
Every battle that makes you to be a backward person.
Ẹ jẹ́ kí ogun ìṣẹ́nu ayé mi.
Father, put it to an end.
Ẹ jẹ́ kí gbogbo ẹ̀mí kẹ́mi tí ń ṣẹ́nu ayé mi lónìí.
Every unwanted spirit in my life.
Ríkà papòrò sòtàkà kó paradà lónìí, kó kúrò nínú ayé mi.
May it change and move out of my life.
Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń gbọ́ ọ̀nà mọ́ mi lọ́wọ́.
Every power that is taking every part of my life.
Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń fi mí sínú kò bànújẹ́.
Every power that is
Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mi tí ò fẹ́ kí n tó ẹgbẹ́.
That doesn't want me to be like my mate.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́wọ́lọ́wọ́.
Hear the voice of Jesus.
Ẹ jáde nínú ayé mi.
Hear the voice of Jesus.
Ẹ jáde nínú ayé àwọn ọmọ mi.
Hear the voice of my life.
Ọlọ́run lanu kó gbàdúrà.
Turn to prayer.
Ó yá, pé orúkọ Jésù. Ní orúkọ Jésù. Rípàtẹ́kẹ̀ pẹ́rù sàtàyàbà. Ní ntẹ̀ríboko sọ́ńtòtótólíkẹlẹ́bọ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ti tó gẹ́ lónìí. Gbogbo agbára kágbá tí ń yọjú sí ọ̀rọ̀ ayé mi. Olúwa tẹrí rẹ̀ bá. Orúkọ Jésù. Olúwa tẹrí rẹ̀ bá. Olúwa tẹrí rẹ̀ bá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, jẹ́ kí òpin kó dé bá ogun tí ń jà mí.
Father, put an end to the problem of my life.
Olúwa bá ẹnìkan bá yẹn ń gbàdúrà wọn pé ìgbà wo wá ni? Ṣé òun tí mo gbọ́ nìyẹn? Ìgbà wo ni ìsinmi? Ìwọ, thank you. Ìwọ tó ń béèrè fún ìsinmi ẹ.
You that is asking for a rest.
Tó ń béèrè fún ìsinmi.
You that is requesting for a rest.
Pé ìwọ nígbà wo ni ìsinmi?
When is that rest coming?
Ìgbà wo ni ìsinmi?
When is that rest coming?
Kọ́lọ́run kó fún ọ ní ìsinmi o.
May God give you that rest.
Ẹ ká porúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo tí ò fẹ́ kí n ní ìsinmi.
Every problem that doesn't want me to have peace of mind.
Ẹ o, ẹ o, ìròmìromi kò ń ní ìsinmi.
There are things that don't have rest in life.
Ìròmí òkun kò kí ń ní ìsinmi.
Something that stand, plant that stand It doesn't have a rest.
Òkun ṣà máa ń kò ní ìsinmi. Ẹnu gbogbo agbára tó bá tó fẹ́ gba ìsinmi sọnù ní ayé rẹ.
Every power that want to take away the peace of my mind from me.
Ọlọ́run dójú tì lọ́wọ́lọ́wọ́.
Father, put them to shame.
Ẹ fún mi ní ìsinmi ayé mi.
Give me rest in my life.
Ẹ fún ọmọ mi ní ìsinmi sẹ́.
Give me rest over my life.
Ẹ jẹ́ kí n ní ìsinmi ní gbogbo ọ̀nà.
Let me have peace of mind over every part of my life.
Orúkọ Jésù, ẹ jẹ́ kí n ní ìsinmi ní gbogbo ọ̀nà.
Father, give me rest in every application of life.
Ẹ jẹ́ kí n ní ìsinmi ní gbogbo ọ̀nà.
Let me have rest in every application of life.
Ẹ jẹ́ kí n ní ìsinmi ní gbogbo ọ̀nà.
Let me have rest in every application of life.
Ẹ jẹ́ kí n ní ìsinmi ní gbogbo ọ̀nà.
Let me have rest in every application of life.
Ẹ fi ìsinmi fún ayé mi.
Give me rest.
Ẹ fi ìsinmi fún ayé mi.
Give me peace of mind.
Ẹ fi ìsinmi fún ayé mi.
Give me peace of mind.
Ẹ fi ìsinmi fún ayé mi.
Give me peace of mind.
Ẹ fi ìsinmi fún ayé ọmọ mi.
Give me peace of mind.
Ẹ fi ìsinmi fún ọ̀nà mi.
Give peace of mind to the journey of my life.
Ẹ fi ìsinmi fún iṣẹ́ mi.
Give peace of mind to my job.
Ẹ jẹ́ kí ayé mi kó ní ìsinmi.
Let my life receive peace.
Ó yẹ ọmọ Ọlọ́run lanu kó o gbàdúrà.
Turn that to prayer.
Orúkọ Jésù.
Lórúkọ Jésù, ayé mi gba ìsinmi.
Orúkọ Jésù. Ẹ fi ìsinmi fún lẹ́nu iṣẹ́ o.
Lórúkọ
Ní orúkọ Jésù, Ọlọ́run, béèrè fún ìsinmi ayé rẹ sẹ́. Ask the Lord to give you that rest. Jesus said it, that he will give us rest. Jésù sọ pé òun ó fún wa ní ìsinmi. He said that he's going to give our life rest. Ó lóun ó fún wa ní ìsinmi. Ó yá, béèrè fún ìsinmi lórí ayé rẹ sẹ́. Ẹ fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà. Ẹ fún ayé mi ní ìsinmi. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayé ọmọ mi ní ìsinmi. Ẹ fọ orúkọ Jésù dáadáa. Ẹ fún mi ní ìsinmi. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìsinmi. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìsinmi. Ẹ̀mí mọ́ fún mi ní ìsinmi. Ẹ̀mí mọ́ fún mi ní ìsinmi. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayé mi ní ìsinmi. Ní orúkọ Jésù. Àwọn náà lanu kó gbàdúrà. Mo fẹ́ ní financially, I want to have rest. Ní orúkọ Jésù. Kí ayé rẹ kó lè bá. Yíká bàbàbàbàbà. Ayé rẹ kó lè bá. Ayé rẹ kó lè bá. Ẹ fún mi ní ìsinmi. Gbogbo agbára tí ń bá mi dù ú. Gbogbo ipá tí ń gba ìsinmi lọ́wọ́ mi. Olúwa dójútì. Ẹ fún mi ní ìsinmi ayé mi. Yíká bàbàbàbà. Lanu kó gbàdúrà. Béèrè fún ìsinmi rẹ. Béèrè fún ìsinmi rẹ. Yíká barusato. Repatuto totolikaba. Repatuto totoliẹ. Ripetoto rubakaba. Rupotototolikẹlẹbọ. Ripatitelikẹdẹ. Rupatokaba. Ní orúkọ Jésù. Ẹ fún ayé àwọn èèyàn ní ìsinmi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ fún ayé àwọn èèyàn ní ìsinmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ máa sọ̀rọ̀ nǹkan tó fẹ́ ó fẹ́ mo gba ṣe ń gbàdúrà lákọ̀ọ́kọ́, nǹkan kan wá kó fẹ́ dì, mo máa wò bóyá ara ló ń sọ̀rọ̀.
Something came up as we were praying before.
Mo sọ fún wa pé ara máa ń sọ̀rọ̀ náà.
There are times that flesh do speak.
Ara máa ń sọ̀rọ̀ dáadáa.
Flesh also speaks.
Ṣùgbọ́n ìyẹn láti mọ̀ ṣé ara lélẹ̀ àbí èèyàn á gbé yẹ̀wò ni.
You have to be able to differentiate between flesh and the spirit.
Èèyàn á gbé yẹ̀wò.
You have to wait.
Èèyàn á gbé yẹ̀wò dáadáa. Bá a ṣe ń gbàdúrà yẹn.
As we were praying,
Ẹnikẹ́ni mi ní kó má jẹun léèyàn.
Never say don't eat in somebody's house.
Pásítọ̀, ẹni kì í má ẹ̀yin ọmọ ẹ má ẹ lọ yígbó. Mi ní kó má fìfẹ́ hàn fọmọ nìkejì ẹ̀.
I'm not telling you not to share your love.
Èmi ní kó má fìfẹ́ hàn fún ọmọnìkejì ẹ̀.
I'm not telling you not to show your love to your neighbor.
Pé ẹ wá jẹun, ó jẹ́ fìfẹ́ jẹ́, o kò jẹ lálálá. Bẹ́ẹ̀ ìfẹ́ ni.
That is love.
And don't suspect anybody. Ẹ̀yọ́ mọ́, no, I'm not saying that. Ọlọ́run ò fi wá sí bondage. Ìfẹ́ lórí ká fi hàn. You show your love. Ṣùgbọ́n mo kàn fẹ́ kí ẹnìkan kó kíyè sára.
Well, I want you to be careful.
Kíyè sára fún ìgbà fún ọjọ́ few days náà ni.
Just be careful for just few days.
Ẹni tó fẹ́ pé òun fẹ́ bẹ́ sí ọbẹ̀ wá.
Someone who says he wants to prepare soup for you.
Mo pé pé ẹnìkan ti fẹ́ gbọ́ ọbẹ̀ already o. Ayẹyẹ pé ẹnìkan ti gbọ́ ọbẹ̀ already. Ẹni tó fẹ́ pé ọbẹ̀
Someone wants to give you soup.
Kí èèyàn má ṣe àrífẹsẹ̀ sí.
So that you will not walk where you're not supposed to walk.
Kò kíyè sára. Lẹ́nujọ́ mẹ́ta yìí náà, just few days ni.
Just be careful.
Ó lè jẹ́ bí ẹ̀fọ́.
Maybe like vegetable.
Kò kíyè sára.
Just be careful.
Pẹ̀lú pálá tó le sí. Hallelujah.
Amen.
Kò kíyè sára.
Just be careful.
Mọ̀ pé Ọlọ́run á fún wa ní ìṣẹ́gun.
I know God will give us rest.
Má sì wò pé ẹni tó bẹ́ẹ̀ pé kíyàn bá bàa ṣe nǹkan wọ̀ ni. Bẹ́ẹ̀ pé kíyàn má lọ fall, kíyàn má bàa ṣe àṣìrìn. Pé kí nǹkan má kíyàn má lọ wọnú nǹkan tí ò yẹ kó wọ̀.
So that you not enter where you're not supposed to enter.
Ìyẹn ni mo kọ́ ní kí kò kíyè sára.
That is why I said you should be careful.
Mọ̀ pé gbogbo ìpinnu òkùnkùn á bàjẹ́ o.
Every evil plan will be destroyed.
Kò kíyè sára sí ni.
But just be careful.
Kò kíyè sára. Thank you, my daddy.
Just be careful.
Dọlápọ̀, kọ́lọ́run kó gbàdúrà fún ọ.
Dolapo, may God pray for you.
Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ.
May wonders happen in your life.
Kí kóńgbére kó bẹ̀ ṣe pọ̀ sí fún ọ.
May good things start increasing in your life.
Kí àánú Ọlọ́run
May mercy of God
kó bọ̀ ọ́ gbé.
live with you.
Ìyanu kó sì ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God.
Olúwa, ẹ jẹ́ kí ire ayé mi kàn mí.
God, let the goodness of my life touch me.
Ẹ jẹ́ kí ire ayé mi tó ọwọ́ mi.
Let me be able to handle.
Ẹ má jẹ́ ń wo ire mi lókèèrè mọ́.
Don't let me be looking at my goodness afar.
Ire mi súnmọ́ mi lónìí.
My far come nearer.
Ire mi máa bọ̀ wá.
My goodness come.
Ire mi tọ̀ mí wá.
My goodness come.
Ire ayé mi tọ̀ mí wá.
The goodness of my life come.
Wá mi rí lónìí.
Search for me today.
Wọlé mi wá.
Come into my life today.
Ire ògo lórí ọmọ mi o.
Glorious glory in my life.
Ẹ tọ̀ ayé ọmọ mi wá.
Come into the life of my children.
Lórí ọmọ mi gbọ́dọ̀ sunkún.
I must not cry over my children.
Gbogbo agbára tí ò fẹ́ kó láyọ̀ lórí ọmọ sí.
Every power that doesn't want me to be happy.
Ọlọ́run dójú tì wọ́n lọ́wọ́.
Father, put them to shame.
Dójú tì ọ̀tá mi.
Put them to shame.
Ire ayé mi máa bọ̀.
Goodness of my life come.
Ire ayé mi máa bọ̀.
Good of my life come.
Ire ayé mi máa bọ̀.
Goodness of my life come.
Oya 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 oya, Olódùmarè, wá rí ayé mi fún mi o.
Come unto my life.
Sọ fún Jésù kó wá fún ọ bàbá.
Tell Jesus,
Ire ayé rẹ kó máa bọ̀ sẹ́.
let the goodness of my life
Ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Bàbá, ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire ayé rẹ kó máa bọ̀ kankan. Mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Kábíyèsí, ire mi máa bọ̀. Olódùmarè.
Ire mi máa bọ̀.
Bàbá, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire tó ń wá kó wá orí o. Ire ayọ̀ rẹ kó wọ̀ wá.
May your goodness come look for you.
Nínú oṣù yìí, nínú ọdún yìí ni.
In this month, in this year.
Bàbá, ire mi máa bọ̀. Olódùmarè, ire mi máa bọ̀. Ah, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa kábíyèsí ńlá bàbá o. Ire mi máa bọ̀. Ọkàn ire mi máa Olódùmarè bàbá.
Máa bọ̀.
Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bàbá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ tí mò ń retí láyé. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, dá mi láre kọ́kàn o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire mi ti Dá mi láre. Ai, Masaida. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Jẹ́ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Jẹ́ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá ọ̀gá ògo ti dá mi láre. Olódùmarè dá mi láre sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ṣàánú mi o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tó bá ń gbéyàwó. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, dá mi láre, Olódùmarè. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ohun tó ń fẹ́ tó ń sọkún sí.
It's what you are looking for that you are crying over.
Ọlọ́run kó fún ọ gángan.
May God give you speedily.
Ohun tó ń gbàdúrà fún tó bá ṣẹlẹ̀.
What you are praying for, when it happens,
Wàá jó níwájú Olúwa, wàá dúpẹ́.
You will dance before God and say thanks.
Ayé ọ̀bọ̀ yan Ọlọ́run yìí sẹ́ o.
People will help you to praise God.
Ìdàdàbàkàtàtà. Bàbá, jẹ́ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá lórí ọmọọṣẹ́ o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, dá mi láre lórí ọmọ mi gbogbo. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ọ̀gá ògo ti dá mi láre, bàbá mímọ́. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Tó bá ń gbéyàwó, tó bá gbọ́ ọmọ yẹn jó sẹ́sẹ́. Ọ̀gá ògo ti dá mi láre. Olódùmarè bàbá mi. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ọ̀gá ògo, ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. O méjì ni mò ń rí.
I see two things.
Mo rí pé inú oko ìrèké.
I can say that sugarcane farm.
Inú oko ìrèké.
In a sugarcane farm,
Inú oko ìrèké.
In a sugarcane farm,
Tí èèyàn bá mu ìrèké, ó máa ń dùn lálálá.
If you drink ireke, it's good.
Ó dáa. Ìkejì.
The second,
Mo rí pé ẹnìkan nawọ́ idà jáde.
I see someone bringing out sword.
Idà ó nà jáde.
He brought out sword.
Mo lè wá bẹ́ẹ̀, idà Ọlọ́run, idà Michael nìyẹn.
I don't know.
Hallelujah.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's now tell God.
Ayọ̀ mi àti adùn mi kò ṣẹlẹ̀.
May my joy and my happiness happen.
Ohun ayọ̀ tí mò ń gbìn.
That apple things I'm planting.
Ohun tí ó múnú mi dùn tí mò ń gbìn.
That joyful things I'm planting.
Ẹ jọ̀ọ́ mú èso jáde fún mi.
Let it bring fruit.
Ẹ jọ̀ọ́ mú èso jáde fún ayé mi.
Let it bring fruit.
Adùn kó ṣẹlẹ̀ nú ayé mi sẹ́.
May that good taste happen in my life.
Ayé mi kó ní adùn rere.
May my life taste good.
Ayé mi kó ní adùn rere.
May my life taste good Take away shame from my life.
Ẹ gba ìkorò lọ́wọ́ mi lónìí. Inú àdúrà ilé, ẹ gba ìkorò nú ayé mi.
Take away bitterness from my life.
Ọmọ ńlá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ẹ gba ìkorò ayé mi sọnù lónìí. Orí àbàkú sàtàyàbà. I exchange it for your joy. I exchange it for your joy. I exchange it for your joy. Olúwa, mo fi fún ọ láti gba ayọ̀ ni. Ẹ gba ìkorò lórí ọmọ mi. Ìka bàbàbàbàbà rípẹ́tọ́tọ́tọ́ pẹ́rúsàtà. Oyeyeyeyeyeye. Ẹ gba ìkorò sọnù nínú ayé mi. Oyeyeyeye, sọ fún Jésù. Oyè, fífi fún mi ní ayọ̀. Ẹ fi fún mi ní ayọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Idà yẹn, sọ fún Ọlọ́run, ẹnikẹ́ni tó nawọ́ ogun jáde.
Everyone that stretches battle hand to my life.
Ẹnikẹ́ni tó nawọ́ ogun jáde sí ọ̀rọ̀ mi.
Everyone that stretches battle hands to my life.
Olúwa, bá mi kọlù ú.
Father, go against him.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà.
The host of heaven, fight for me.
Ẹnikẹ́ni tó nawọ́ ogun jáde.
Everyone that stretches battle hands for me.
Ọ̀pọ̀lọpọ̀ kò nídìí kó ṣẹ̀ wọ́n.
There are people you don't need to offend.
Ẹlòmíì ò kí lásán ni.
It's because you do not greet some people.
Ìgbéraga ẹ ti pọ̀ jù náà já jẹ́ ń yà.
They will say you have pride.
Ẹlòmíì gan ó wábi tó máa dágbára wò lásán ni.
Some people I will look for where to test their power.
Ta ni kò ń ba ayé ẹ̀jẹ̀ báyìí?
Who am I going to destroy his or her life?
Kí nǹkan wo bí kíní ìṣiṣẹ́.
Let me see if this thing is working.
Ayé rẹ ò ní rìnrìn kò Kò nídìí kó o ṣe àwọn èèyàn kéèyàn tó gbógun ta ayé èèyàn.
Your life will not make that person. You don't need to offend people before
Ẹni tí bá ń lé ìṣeré, ọ̀tá máa ń lé.
Everyone that is looking for good,
Ẹni tí ń lé ìṣeré, ọ̀tá máa ń lé.
Everyone that is running after good,
Ẹni tó fẹ́ débi gíga láyé, ọ̀tá máa ń tẹ̀lé.
Everyone that is looking for where to go to, you are the one that will fight for yourself.
Ìwọ ni kò jára rẹ gbà. Ẹni tó sì múra, ọ̀tá rìn kọjá.
And if you don't do that, enemy will work on you.
Ọ̀pàpà ẹni máa sọ pé orí òun le. Mọ̀jà ṣe orí yẹn rọ o. Tí orí yẹn ò bá sínú Kristi, nípa àwọn orí ẹni yẹn le, orí ìwọ bá le, kò sí orí ẹni tó le o.
Some people will say it's hard for people to find against
Tó o bá gbé orí rẹ síbi abẹ́ Jésù, wọ́n ó forí yẹn kù.
you. You had better soak head in the blood of Jesus Christ.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Wọ́n ní orí ẹ̀ le ni, orí ìta ló le. Kò sẹ́ni tó rí ẹ̀ tẹ́ orí yẹn máa wà nú Ọlọ́run ni. Kótó ó ní ẹni tó ń gbé ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
He said, "He who lives in the secret place of the Most High."
Ibẹ̀ ni gbàtọ́ bá sa orí yẹn wò pé àwọn ní orí ẹ̀ lè lóòótọ́, ẹ̀ tún sa ẹ̀ sa gbàjẹ́ kan wọ́n á sa dáadáa. Ṣùgbọ́n tó bá tíyàn bá fi orí ẹ̀ sínú abẹ́ Jésù, kò sí ní orí yẹn ò ní gbà bọ̀dé.
If you put your head That head will never receive.
Orí yẹn ò ní gbà bọ̀dé.
That head will never receive.
Orí yẹn ò ní gbà bọ̀dé.
That head will never receive.
Orí yẹn ò ní gbà bọ̀dé.
That head will never
Ẹnìkan nígbà tí nǹkan bà á, ó ní wọ́n sì rí òun mú. Bẹ́ẹ̀ ni ó bẹ́ẹ̀ ó ti ń ṣe nǹkan mìíràn, á ó ní wọ́n rí òun mú òun ni tó yẹ pé inú Kristi ló wà ní wọ́n ní rí ọmú. Ẹ porúkọ Jésù, ó yá, gbogbo ẹni tó náwó ogun jáde.
Everyone stretch their battle hand Everyone stretch battle hand
Gbogbo ẹni tó náwó ogun jáde sórí iṣẹ́ mi. Gbogbo ẹni tó náwó ogun jáde sórí ayé àwọn ọmọ mi. Olúwa, dáwọ́ ogun náà padà. Àmọ́ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni tó náwó ogun jáde, ìkàpàrúsàtà, ẹ má dáwọ́ ogun padà. Ẹnikẹ́ni tó bá náwó ogun jáde ní orúkọ Jésù sórí ayé mi sẹ́, my only power cider sórí mi, Olúwa, dáwọ́ ogun náà padà ní orúkọ Jésù. Ẹ̀rọ ọ̀yìn ogun, ẹ bá ń fún lésì. Ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run, ẹ bá ń fún ní èsì ní orúkọ Jésù. Dáwọ́ ogun padà, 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 dáwọ́ ogun padà. Ọmọ náà lanu kó gbàdúrà orúkọ Jésù dáadáa. Ẹ dáwọ́ ogun padà ní orúkọ Jésù, dáwọ́ ogun padà ní orúkọ Jésù, dáwọ́ ogun padà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ti ní ẹ̀yin tẹ̀ tí ṣe àpéyà yẹn.
If you are here to share the prayer, Three people,
Èèyàn mẹ́ta. 3 day, èyí ní third day, èèyàn mẹ́ta.
Just three persons for you to share.
Mo ní we follow by day.
You follow by day.
Every day we share it by the day. One day you share to one people, 2 day you share to. Mo ní nǹkan dúró, èèyàn ń dúró dè ọ́.
Someone is waiting for you
Pé kò fún òun náà dúrà yẹn.
So that you give him all your prayer.
O ò mọ ohun tó máa ṣiṣẹ́ fẹ́ lómi.
You don't know what will work for some people.
Nǹkan Ọlọ́run ti ṣètò yẹn, òun ní pé kí Ọlọ́run mọ̀, kí Ọlọ́run máa kó darí wa síbi tó ti ṣètò fún wa.
God has already made the plan just for you to do your work.
Bẹ́ẹ̀ ni kéèyàn káyé ẹni má máa rì kiri kó kó ń gẹ́ tiẹ̀ ṣẹ́.
So that your life will just not be rounding about.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Àní ẹ fi ire fún ayé mi.
Father, give good unto my life.
Ẹ mú ọwọ́ ogun kúrò.
Take away battle from my life.
Ẹ mú ọwọ́ ogun kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́.
Take away battle from my life.
Ẹ mú ọwọ́ ogun kúrò nú ayé mi.
Take away battle from my life.
Ẹ fún mi ní ìtura sẹ́.
Father, give me joy.
Ẹ jẹ́ kí èmi náà rí ayọ̀ tí ọkàn mi fẹ́.
Let me see joy that I'm looking for.
Ẹ jẹ́ kí ògo tèmi náà tàn jáde.
Let my glory shine.
Ẹ gbé orin lé mi lọ́wọ́.
Father, give me good things.
Ẹ jẹ́ kí orin rere kàn mí.
Let good things touch God, let good
Ẹ jẹ́ kí orin wá fún mi. Ọmọ náà lanu kó gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ mú ọwọ́ ogun kúrò ní ayé mi. Ẹ mú ọwọ́ ogun kúrò. Ọwọ́ ogun tó yẹ kí èèyàn ṣiṣẹ́ kó má jẹ́ ń bẹ̀. Ọwọ́ ogun tó yẹ kí èèyàn fi wà lórílẹ̀‐èdè èyí tí ò tẹ́gbẹ́ ń bẹ̀. Ó yá ọwọ́ ogun ní orúkọ Jésù. Kéèyàn bímọ kó má jèrè ọmọ sẹ́. Ó yẹ mú ọwọ́ ogun kúrò. Ọmọ náà lanu kó gbàdúrà. Ẹ jẹ́ kí ọwọ́ ogun kúrò ní orúkọ Jésù. Let the hand of battle be destroyed. Ẹ jẹ́ kí ọwọ́ ogun kó kúrò ní orúkọ Jésù. Ọwọ́ ogun kúrò ní ayé mi. Ọwọ́ ogun kúrò lórí iṣẹ́ mi. The hand of battle, the hand of struggle, the hand of shame, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà: ìlà táyé kọ mí, ìlà tí ayé kọ mí.
Every mark made on me.
Ìlà tí ayé kọ mí.
Every mark made on me.
Ọ̀run parẹ́ lónìí.
Father, clean it today.
Olúwa, kọ làánú sí mi lára.
Father, put a mark of mercy unto me.
Ìlà tí ayé kọ mí.
Every mark made by evil.
Ìlà tí ayé kọ ayé mi.
Every mark made by evil.
Olúwa, pa ìlà náà rẹ́.
Father, clean it now.
Paul sọ pé ó ní, "I bear the mark of the Lord."
Paul says, Ó ní mò ń gbé
Mo ní àpá Ọlọ́run.
Àpá Ọlọ́run.
Ó ní àpá Ọlọ́run. Ó ní that no one should touch me.
Kí ẹnikẹ́ni kí ó má ṣe ṣe mí níbi.
Ẹ̀yẹ kò sáwọ́rọ̀ Paul ṣáìdà.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìlà tí ayé kọ ayé àwọn ọmọ mi.
Every mark made on my children.
Olúwa, pa ìlà yìí rẹ́ lára mi.
Father, put and clean it.
Olúwa, pa ìlà yìí rẹ́.
Father, clean it.
Ìwọ tó mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ o.
I'm talking to someone.
Lójú ayé orí ìlà yẹn, lójú o sùn, o sì rí ìlà orí ìlà yẹn.
Someone sleeps and you see that mark.
Ìlà yẹn jáde iṣẹ́ lójú korojú báyìí.
And that mark came right from your dream.
Gbọ́ gbọ́ ẹgbọ́n tí mò ń sọ, ẹgbọ́n tí mò ń sọ pé lójú oorun o sùn, o sùn, o sùn. Kò ń ṣèyàn méjì, kò ń ṣèyàn mẹ́ta tó wà ní àdúrà yìí lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́. O sùn, o sùn, ó sì dí àpá yẹn, o sì àpá yẹn téńté báyìí ló wò báyìí.
You sleep and you can see that mark like two, three people.
Mary kọ́ọ̀rì pọ́ọ̀rì ṣáìdà ilẹ̀ katalia aláǹgbá ọ̀tá kọ́lọ́n kò tẹ̀rí.
Amen.
Ilẹ̀ pọ́ọ̀rì ṣáìdà kúrò pàkórè pọ́ọ̀rì stractalia, gbogbo ìlà tí ayé kọ mí.
Every mark made by the evil.
Olúwa, pa ìlà yẹn rẹ́.
Father, clean it.
Ẹ tú mi kọ.
Father, give me a good mark.
Ẹ tú mi kọ. Ẹ tú ayé mi kọ.
Give me my life a good mark.
Ẹ fi ìlà tún sí mi lára.
Give me a new mark.
Ìlà àánú ni kẹ́ fi sí mi lára o.
The mark of mercy.
Ìlà àánú ògo ni kẹ́ fi sí mi lára.
The mark of glory.
Kó déwájú olórí kó máa lé ẹ ní kápápá sátá ẹ pa ìlà náà rẹ. Ó yẹ ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹnìkan múra dáadáa. Olúwa yóò ṣẹ́gun fún ọ ní àdúrà yìí lẹ́ni ni wúlà Paul startalia ní perosa tó bradodea. Mo sọ fún ẹnìkan ní èní, Olúwa ṣẹ́gun fún ẹ lẹ́nìí. Wúlà káórí Paul spider, ogun ọjọ́ pípẹ́ yẹn á sì wọlẹ̀ ní àárọ̀ yìí. Àárọ̀ yìí ni ó wọlẹ̀. Àárọ̀ yìí, mo bẹ́ẹ̀ nìkan wí ní orúkọ Olúwa, ní orúkọ Olúwa ọmọ ogun, ogun yẹn á ṣẹ́ ní àárọ̀ yìí. O ò sì ní gbòòrò ogun yẹn mọ́. Ogun yẹn yóò wọlẹ̀ ní àárọ̀ yìí. Ayé á sì ní ìtura. Ilé kórì Paul startalia, ogun tó ń jà ọ́ yẹn ní àárọ̀ yìí, Ọlọ́run yóò bì wọ́. Ó màkà pátápátá. Ó yá, ó yá, ó yá, ó yá. Masondo barusata malikeri boko perusata. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìwọ tó fẹ́ ní ẹ̀rí, a máa ṣoore ọ̀fẹ́ láìpẹ́ yìí.
You that want to have testimony.
Ẹ rántí pé ẹ̀yin tẹ́ fẹ́ the partners, there is a partner prayer today ní aago 5.
Àwọn aláfọwọ́sowọ́pọ̀.
Àdúrà wà fún wa ní ìrọ̀lẹ́ yìí, and you get your bottle of oil.
There will be prayer for you.
So anyone you can join, there is no, but you have to be on Zoom. Ẹ̀yin tẹ́ bá mọ Zoom number yẹn, type ẹ̀ pàápàá. Yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi, owó óyá óyá óyá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó yówó odi Jẹ́ríkò nínú ayé mi, owó óyá óyá óyá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó óyá óyá, yówó odi Jẹ́ríkò nínú ayé mi, bàbá, owó óyá óyá óyá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, iná owó odi Jẹ́ríkò nínú ayé mi. Odi Jẹ́ríkò nínú ayé mi. Ẹ̀yàdìyàdà óyá óyá óyá, onígbowó odi Jẹ́ríkò ní óyá, gbàdúrà, óyá kówó, óyá kówó, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó lórí ọmọ, owó óyá óyá, lórí iṣẹ́ o, lórí iṣẹ́, lórí ọmọ mi, odi tó ń dẹ táyà gàba, óyá kówó. Àyà dada, owó lulẹ̀ andadiabo, owó lórúkọ Jésù. Odi náà kówó, odi Jẹ́ríkò, odi àṣetì mò ń wí, odi àmúbọ́ kówó. Oya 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 yìrìrà, oya oya oya, lórí ayé rẹ o, owó bàbá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, óyá kówó lulẹ̀, àìní ni kó má dìde mọ́. Anayabo sátayaba, óyá kówó lórúkọ Jésù. Ilà bàbá sátayaba, Fẹ́ rán ẹnìkan níṣẹ́.
I want to send somebody an errand.
Yeah, there's nothing I can do on the volume. I think the volume is if the volume is, I'm very sorry. You try best. Ẹ lọ sí platform mi, ẹ lọ sí YouTube, ẹ lọ sí Showers of Blessing. Ó sọ pé kẹ́ ẹ download gbogbo, go to on that platform. Tí kan ò bá ṣe, ìkan ṣe. You can be listening to from one and you can put other one in. I've tried, kò sí nǹkan mo ti fẹ́ ṣe. Ẹnìkan má jẹ́ kí n gbàgbé ohun tí mo fẹ́ sọ yìí o. Please. Mo fẹ́ kí gbogbo ẹni tó ní ọmọ.
Everyone that has children.
Ẹ má jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀. Everyone that you are, ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Everyone listening to me now.
Tó bá ní màmá.
If you have a mother
Tó ń gbọ́ mi tó wà ní àdúrà yìí.
and you are listening to me, you are in this prayer.
Mo fẹ́ kí o gbé omi.
I want you to get water.
Kó wá pè yẹ́ ẹ̀.
Now call your mother.
Pé mummy, ẹ bá mi gbàdúrà sómi.
That mommy pray for me.
Pé mummy, ẹ bá mi gbàdúrà sómi.
That mommy pray for me.
Tó bá ṣeé ṣe, pè ní ìgbà kínní.
If it is possible, call him or her one time.
Pè ní ìgbà kejì.
Call her second time.
Kó pè ní ìgbà kẹta.
Call her the third time.
Kó ní kó gbàdúrà fún mi fún ọ.
That I should pray on that prayer for you.
Kó lọ fomi ẹ̀ wẹ̀.
And use that prayer to work.
Wá sí rí ìyanu.
And you will see wonders.
Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni.
I'm talking to someone.
Ẹ mo ń bẹ́ nìkan sọ̀rọ̀.
I'm talking to someone.
Mo mọ̀ kó wá jẹ́ tiẹ̀ mọ̀ Ọlọ́run yóò fi fún ọ.
If it is yours, God will give you what you are looking for.
Pé màmá tó bí ọ.
That your mother, your mommy, This is the water.
Mummy, omi rí. Ẹ bá ń gbàdúrà sí.
Pray on it so that I use it to bath.
Kó lọ fi wẹ̀. Ẹ sọ fún ọ láàárọ̀ kó pé màmá ẹ.
Call your mother early in the morning
Kó sọ fún Ọlọ́run
and tell God
pé kó bẹ gbàdúrà sómi.
so that you can pray on that water.
Ẹ èmi máa gbàdúrà sómi.
I will pray on it.
Ṣùgbọ́n ohun tó fẹ́ ṣẹlẹ̀, ọwọ́ màmá rẹ ló wà.
But what wants to happen is with your mother.
Mi sọ pé màmá ẹ ló ń ṣe o. Ah, wọ́n ti ní mummy ni o. Pásítọ̀ yẹn sọ pé mummy, mo ti mọ̀ bẹ́ẹ̀ náà. Mo kún rí wọn lójú àlá tipẹ́tipẹ́. Mi kàn mo kàn dákẹ́ ni.
I'm not saying your mother is acting against you.
Ẹni tó bá lọ́mọ, ẹni tí ò bá ní ìyá, gbàgbé, kò ń ṣe tí nìyẹn, gbàgbé, is not your own.
If you don't have mother, that means it's not yours.
Ẹni tó ní màmá mò ń sọ.
I'm talking about someone And it's not for everybody.
Kò dẹ́ ṣe gbogbo èèyàn náà ló wà fún. Mọ̀ pé Olúwa darí ẹ.
But I know God will direct.
You don't have to worry. Bá wò pé mummy ti mummy ò sí, don't worry yourself. Kò ní pé mo ń bá yín wí ni. Mo ń bẹ́ nìkan wí ni. I'm talking to somebody and I generalize it.
I'm only speaking to someone who has that mother at present.
Ó ní ẹni tí mo rí.
There is someone I saw.
Hallelujah.
Amen.
Ṣùgbọ́n mo generalize ẹ̀ fún ọ.
But I'm generalizing for everybody.
Kò ṣe fún ọ. Ẹni tí ọkàn ẹ̀ bá ti ṣe lọ síbẹ̀. Ẹni tí Ọlọ́run fi ìyanu ẹ̀ síbẹ̀, ìyanu yẹn á jáde fún un.
Amen.
Hallelujah.
Amen.
Wọ́n tó ní màmá, má wá worry pa màmá rẹ.
If you don't have mother, don't worry.
Wọ́n tó bá sì ní mọ̀ pé mummy, ẹ gbàdúrà sómi fún mi.
But if you have, Pray on this water for me.
Hallelujah.
Amen.
Nǹkan kan bẹ lọ́wọ́ ìyá ẹ̀ tó yẹ kó o máa gbà padà.
There is something in your mother that and God will give it unto you.
Ọlọ́run á sì fi fún ọ. Ọlọ́run á fi fún ẹ.
God will give it unto you.
Ọlọ́run á fi fún ọ.
God will give it unto you.
Ìbéèrè lè pọ̀ lórí ẹ̀.
There may be two questions.
Mo ń bẹ́ nìkan wí, I'm talking to somebody.
Mo bá ẹnìkan wí.
Ai Masai kórè power stratalia. Ṣùgbọ́n mo fẹ́ ó lè ṣiṣẹ́ fún ọ náà.
So that it can work for everyone.
Hallelujah.
Amen.
Please, sir, some of us cannot hear you properly. Go to YouTube. Go to YouTube. Ẹ má bínú. Kò sí nǹkan tí mo lè ṣe. There's nothing I can do. I think it's the network from Facebook. Go to YouTube. Go to Showers of Blessing. I told us to download those things. If you can't hear something, go to YouTube. There's an app. Let me tell you about the app. The app called Showers of Blessings. Go to Play Store, go to Apple Store, download it. Anytime when the YouTube or Facebook is not really working, go on those Showers of Blessing and listen to it. You can be listening if you have two equipment, you can be listening to one and you get it. So there's nothing I can do. Hallelujah.
Hallelujah.
Or you join the phone line if you're in America. It's very easy. You join the phone line. Anywhere in the world, you can join the phone line too. If you don't mind the credit, you join the phone line. Please, there's nothing I can do. Oh, that what don't want. Was it one? I mean, you can't hear me very well. Like it's not like in the studio, like I can control anything. I can't control anything. It's just I'm using just clear iPad. So there's nothing I can do to it. Hallelujah. Go to is that I think the Facebook network, oh, that could issue, because you remember yesterday too, where the YouTube is working and Facebook is acting up. Maybe the same thing. Everyone on Showers of Blessing, gbogbo yẹn tó wà lórí Showers of Blessing, ẹ ṣàmín. Mo fẹ́ gbàdúrà fún wa nísìnyí. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa sọ̀rọ̀ kan fún mi.
God tells me something, and I believe it's going to happen like that.
Mo sì ní ìgbàgbọ́ pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní gbogbo ẹni tó máa wá sínú àdúrà yìí nínú oṣù yìí, wọ́n á ní ẹ̀rí.
He said, whoever is in prayer in this month, they will have testimony.
Mo fẹ́ kó wá pe Jésù.
I want you now to call Jesus, that Jesus, let that word come to reality in my life.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ náà kó ṣẹ mọ́ èmi lára. Olúwa, pé àwọn èèyàn ó ní ẹ̀rí nínú oṣù yìí.
That these people will have testimony in this month.
Ẹjọ́ ṣẹ mọ́ mi lára.
Let it come to pass in my life.
Ohun tó sọ yẹn tí ìránṣẹ́ ẹ sọ yìí, ẹjọ́ tọ̀ ilé mi wá.
What you have said, what you have Let it come unto my life.
Ẹjọ́ tọ̀ ayé ọmọ mi wá.
Let it come unto the life of my
Yẹ́nì kó sátálíàbà. Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Orúkọ ti sọ pé àwọn èèyàn ó ní ẹ̀rí Olódùmarè. Ó ní Paul Spider nínú oṣù yìí. Ó yẹ fún àwọn èèyàn ní ẹ̀rí. Ẹ fún wọn ní ẹ̀rí. Jó ṣẹ mọ́ wọn lára. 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 Ẹ̀rí ńlá o. Ọba tí ò kì í yẹ ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ìpè wúlà Paul Spider. Bàbá arúgbó ọjọ́ tó rán mi níṣẹ́ o. Ní orúkọ Jésù, mo ti sọ fún wọn pé ní oṣù yìí gbogbo wọn ò ní ẹ̀rí ní orúkọ Jésù. Ayé wọn kò ní ẹ̀rí. Ó yẹ gbélé wọn lọ́wọ́. Yíká bàbá sàtẹ̀ adínlọ́wọ́ kókó. In this month, let your testimony be great. Ẹ̀rí rẹ kó pọ̀. Let your testimony in the name of Jesus. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Maybe those on YouTube, on Facebook, you don't know how to go on YouTube. Type, go on YouTube, click on YouTube, type Festus Akindele. You will see it live there. Mọ̀ pọ̀ pé ẹlòmíì ò mọ̀. YouTube, type Festus Akindele and you go there. Hallelujah. Hallelujah.
Amen.
YouTube is just the same like Facebook. You can go there. Hallelujah.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ní ìgbà mẹ́ta lágbàdúrà yẹn.
You are going to
Olúwa, ó ti sọ pé gbogbo àwọn èèyàn tó máa wá sínú àdúrà yìí, pé wọ́n máa ní ẹ̀rí.
Lord, you have said everyone that comes to this prayer, they are going to have testimony.
Ẹ sọ fún Jésù.
Tell Jesus, my life calls for testimony.
Ayé mi pè fún ẹ̀rí náà. Ẹ jẹ́ ó ṣẹ mọ́ mi lára.
Let it come to pass in my life.
Ayé mi pè fún ẹ̀rí náà.
My life calls for testimony.
Ẹ jẹ́ ó ṣẹ mọ́ mi lára.
Let it come to pass in my life.
Lórí ìwé ìgbélu tí mò ń wá.
On this paper I'm looking On that child I'm looking for.
Lórí ọmọ tèmi náà fẹ́ fi inú bí. Lórí ọkọ tí mò ń wá.
On that husband I'm looking for.
Lórí àṣeyọrí tí ayé mi béèrè fún.
On that success I'm asking for.
Ẹ jẹ́ ó ṣẹ mọ́ mi lára. Ó yẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣẹ mọ́ mi lára o. Ẹ jẹ́ kí ayé mi ní ẹ̀rí. Mando bakusaka parosata. Ọlọ́run kò gbàdúrà. Ó dán kí tiẹ̀ kó lẹ́rìí yẹn. Olúwa ti sọ pé gbogbo àwọn èèyàn tó wá sínú àdúrà yìí, wọ́n á ní ẹ̀rí orere, wọ́n á ní ẹ̀rí orere, wọ́n á ní ẹ̀rí orere ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ta ló ń jẹ́ Fọlọ́runṣọ́?
Who bears Fọlọ́runṣọ́?
Fọlọ́runṣọ́.
Fọlọ́runṣọ́.
Mo kàrà gbọ́ ohun yẹn, Fọlọ́runṣọ́.
Who bears Fọlọ́runṣọ́?
Mo gbàdúrà kọ́lọ́run kó gbàdúrà fún ẹ.
I pray that God should pray for you.
Ohun rere ò ní sọnù mọ́.
Your good things will not get lost again.
Ohun rere ò ní sọnù mọ́.
Your good things will not get lost again.
Ohun rere ò ní sọnù mọ́.
Your good thing will not get lost again.
Mo sọ fẹ́ nìkan gbà mí kọ́ńtà kan náà mo máa ń sọ.
I was telling someone yesterday.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Arábìnrin kan pè pàmò pa àǹtí náà wà mí lánàá, ṣé ìjẹta mo sọ pé àtàpàkò létà mo ní kọ́tọ̀kọ́tọ̀ mo ń sọ, ṣùgbọ́n gbàtẹ́ni sọ àǹtí yẹn pè mí lánàá gbà at that time pé àtàpàkò ń dùn àwọn.
Someone is having issue.
Èmi náà mo sọ pé á dàbí kọ́tọ̀kọ́tọ̀ ni.
I never knew it was reality.
Hallelujah. Ìgbà téèyàn bá pè láyé yé mi náà.
It's when someone calls that I will know the name.
Hallelujah.
Amen.
Mo gbàdúrà.
I pray.
Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé.
Miracle happen in your life.
Fọlọ́runṣọ́.
Fọlọ́runṣọ́.
Ohun ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé.
Miracle happen in your life.
Ohun ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé.
Miracle happen in your life.
Mo gbàdúrà fún ẹnikẹ́ni Ìjẹ̀ṣà. Mọ́mì, ṣé Ìjẹ̀ṣà ni? Ìjẹ̀ṣà. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé.
Amen.
Ó lè má yé yàn náà. Ìjẹ̀ṣà, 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 Ìjẹ̀ṣà. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ níbẹ̀.
Amen.
Ìyanu kó ṣẹlẹ̀ níbẹ̀.
Amen.
Ilé rẹ ò ní dàwó.
Amen.
Ṣàmì dáadáa.
Àmín Jésù.
Ilé rẹ ò ní dàwó.
Amen.
Ilé rẹ ò ní dàwó.
Amen.
Amen.
Ilé rẹ ò ní dàwó.
Amen.
Jésù.
Ẹ̀rí oríire kó wá fún ọ.
You have good testimony.
Ẹ̀rí oríire kó wá fún ọ.
You have good testimony.
Ẹ̀rí oríire kó wá fún ọ.
You will have good testimony.
Gbogbo ẹni tí ayé fi ayé rẹ̀ nulẹ̀.
Everyone that people are tumbling with his life.
Gbogbo ẹni tẹ́ pé tọ́ba fẹ́ nulẹ̀, òun ló máa fi ń nù.
Whenever people want to.
Ọ̀run kó mú ọ kó sọ ẹ́ di ẹni ògo.
Amen.
Ṣàmì dáadáa.
Amen.
Ọ̀run kó sọ ẹ́ di ẹni ògo.
Amen.
Ọ̀run kó sọ ẹ́ di ẹni yìí.
Amen.
Màá tún sọ lẹ́ẹ̀kan sí. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ ni o. Ẹni tó wà ní àdúrà yìí.
Someone who is in this prayer.
Tẹ́ pé tí gbogbo èèyàn fẹ́ ìwọ ló máa fi ń nulẹ̀.
That whenever people want to mock,
Àwọn kan sọ pé òun ló máa fi mí pa.
You are the one that they used to mock.
Ìwọ ló fi ń pa.
You are the one they In the name May you become a glorious
Ní orúkọ Kó jẹ́ níyì láti sísìn lọ. Wúri kọ́ọ̀rì pọ́ọ̀rì ṣáìdà. Mo pa ní àṣẹ.
I command.
Ọ̀rọ̀ yẹn kó wá tọ̀ ẹ́ wá.
May that word come
Wọ́n jẹ́ pé tó bá wà bẹ́ẹ̀, ìwọ ló máa fi ń nulẹ̀, ìwọ ló máa fi ń pa.
You are
Ní orúkọ Jésù, látòní lọ, ògo kó dé bẹ́ẹ̀.
Amen.
Aṣọ ògo kọ́lọ́run kó wọ̀ ọ́.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọ̀rọ̀ rẹ ti jáde.
That word has come out.
Pé ní àwọn tó wá sínú àdúrà yìí, pé wọ́n máa rí ìyanu.
That those who are in this prayer, they are going to have testimony.
Ìwọ ọ̀rọ̀ ìtọ́lé mi wá.
Testimony come unto my life.
Mú ọmọ wá fún mi.
Bring child to me.
Gbé ọkọ wá fún mi.
Bring husband for me.
Gbé iṣẹ́ wá fún mi.
Bring job for me.
Gbé àṣeyọrí wá fún mi.
Bring success for me.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Yìí pọ́ọ́rì ṣáìdà. Yìí kárí píọ́rì sítìrìkítàlíà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìlà bàbà bàbà bàbà. Oríkàtà. Linto prando sondolebo. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọ̀rọ̀ rẹ ti jáde. Kó o máa sọ àwọn èèyàn dẹ́lá ní oṣù yìí. Ó yẹ fún mi ní tèmi. Kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kẹta, ẹ sọ fún Ọlọ́run.
Third time, he said the word of God will never go back empty handed.
Ó ní ọ̀rọ̀ Ọlọ́run kò ní padà lọ bá Ọlọ́run. Òun ò lè ṣe.
That I can't do it again.
Ó ní á ṣe ohun tó rán.
He said he will do that thing he has sent.
Ìwọ ọ̀rọ̀ yìí, wá mi rí, dárúkọ ẹ.
You this word, Search for me.
Ìwọ ọ̀rọ̀ yìí, pé gbogbo èèyàn tó wá sínú àdúrà yìí, tó máa ní ẹ̀rí ní oṣù Ìwọ ọ̀rọ̀ yìí, wá sí ìmúṣẹ inú ayé mi.
You this word, everywhere, everyone that comes to they are going to have testimony. You this word, come to pass in my life.
Mo fẹ́ di ẹlẹ́rìí o.
I want to become a testimony.
Èmi náà fẹ́ sọ nípa tèmi pé mo ti fún mi lọ́mọ o.
I want to be That I have gotten I've gotten That I now That this job is That things have become I become a Turn that to prayer.
Pé mo ti rí ìwé ìgbélùú. Pé ọ̀nà mi ti dára. Pé àìsàn yìí ti kúrò. Pé mo ti di ẹni yìí láyé. Mo ti di ẹni ògo. Ó yá, sọ bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ọ̀rọ̀ yẹn kó wá mi rí. Pé ní oṣù yìí, pé gbogbo èèyàn lẹ́rìí. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ yẹn wá ayé mi rí. Ẹ fún mi ní ọ̀rọ̀ náà sọ. Ẹ jẹ́ kó tọ̀ mí wá. Ẹ tó wọlé mi wá. Ìwọ ọ̀rọ̀ ìṣẹ́gun. Ìwọ ọ̀rọ̀ àṣeyọrí. Ìwọ ọ̀rọ̀ ìbùkún. Tọ̀lé mi wá. Tọ̀ ayé mi wá. Tọ̀ iṣẹ́ mi wá. Ọ̀rọ̀ ìwá mi rí o. Ọ̀rọ̀ agbára wá mi rí. Ọ̀rọ̀ ògo wá mi rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Lẹ́tà ayọ̀ rẹ kó dé.
Amen.
Kó wo mailbox kó bá ń bẹ̀.
Amen.
Mo lẹ́tà ayọ̀ rẹ kó dé.
May your joyful letter come.
Mo ní kó lọ wo mailbox rẹ kó bá ń bẹ̀.
And you search on the mailbox and you get it there.
Mo ní lẹ́tà ayọ̀ rẹ kó dé.
That your joyful letter.
Mo ní kí kó wo mailbox kó bá ń bẹ̀.
And you will see it in your mailbox.
Ohun rẹ tí gbogbo yín fẹ́, kọ́lọ́run kó fi fún yín.
Every good thing you are looking for, may God give it unto you.
Ògo Ọlọ́run kó bú jáde nínú ayé yín.
May the glory of God be in your life.
Ẹwà Ọlọ́run kó tàn nínú ayé yín.
May the beauty of God come to pass in your life.
Gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà yìí.
Everyone there in this prayer, you God that sent me.
Ìwọ Ọlọ́run tó rán mi o. Lóòótọ́ ẹ pé òun ló rán mi níṣẹ́.
If truly you are the one that sent me, I said I should speak of your power.
Tó ní kí n máa lọ, kí n máa sọ nípa agbára rẹ. Èmi sọ nípa títóbi rẹ fún gbogbo èèyàn yìí.
Speak of your glorious to everyone.
Ẹ jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé wọn.
Let these wonders come to pass.
Ẹ jẹ́ gbogbo wọn kó ní ẹ̀rí tó pọ̀ púpọ̀.
Let them have testimony.
Ayé ò ní jà ọ́ lélẹ̀ ẹ̀rí rẹ.
They will not steal.
Ayé ò ní jà ọ́ lẹ́rìí ẹ̀rí rẹ.
Nobody will steal that your testimony.
Ọlọ́run fi agbára ẹ̀ lọ́lọ́.
God show your power.
Kí ayé mọ̀ pé ìwọ ni.
Let people know you are the one.
A ti sọ pé gbogbo ògo bẹ̀ àti ọlá rẹ̀ ó fún ìwọ ni.
We have said you are the one. That all the glory and honor that is the only for you.
Ìwọ ló ní ọlá.
You are the owner of the glory.
Ìwọ ló ní gbogbo ògo.
You are the owner of the glory.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
So, Amen.
Agbára yóò ní gbé ọ lọ. Agbára yóò ní gbé ọ lọ.
Amen.
Agbára yóò ní gbé ọ lọ.
Amen.
Agbára yóò ní gbé ọ lọ.
Amen.
The flood of enemy will not carry away.
Amen.
He said when enemy come like a flood, the Lord Jehovah God will raise standard against them.
Amen.
Agbára yóò ní gbé ọ lọ.
Amen.
Kò ní rí ọ gbé o.
Amen.
Kò ní rí ọ gbé o.
Amen.
O ò ní ṣì jẹ.
Amen.
O ò ní ṣì mu.
Amen.
O ò ní ṣílẹ̀tẹ̀.
Amen.
Àìsàn ní wọlé tọ̀ wá.
Amen.
Ìyanu rẹ̀ ṣẹlẹ̀.
Amen.
Go in God's blessing and always return with testimony.
Amen. Amen.
Olúwa kó fi àmì tuntun sí ara.
Amen.
Gbogbo àmì kámì. Gbogbo àmì kámì lára rẹ.
Amen.
Gbogbo àmì kámì lára rẹ. Ní orúkọ Jésù, kó parẹ́.
Amen.
Kó parẹ́.
Amen.
Kó parẹ́.
Amen.
Kó parẹ́.
Amen.
Ojú òní tí ọkọ ẹ.
Amen.
Gbogbo ẹ̀rù tó ń bà pé kàwúrọ̀ pọ́ọ̀rìà, kọ́lọ́run kó gbé dìde sókè.
Amen. Amen.
Ẹ̀rù tó ń bọ́ ọkọ yẹn, kọ́lọ́run kó gbé dìde sókè.
Amen.
Ọlọ́run yóò gbé dìde.
Amen.
Ọlọ́run yóò gbé dìde.
Amen.
Ohun tẹ́jọ́ sọ, ìyanu àṣẹ lórí ẹ̀.
Amen. Amen.
Yóò ṣẹ lórí ẹ̀.
Amen.
Wàá para pẹ̀lú ẹ̀rí.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbogbo èèyàn sọ pé ọ̀nà ṣí fún mi láyé.
Everyone says there is way my doors are open.
Sọ pé ọ̀nà ṣí fún mi láyé.
My doors of glories are open.
Sọ jáde lẹ́nu ẹ.
Say it.
Ọ̀nà ṣí fún mi lẹ́yìn ayé. Ọ̀nà ṣí fún mi. Ọ̀nà ti ṣí fún mi. Ọ̀nà ṣí fún mi. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín.
Amen.
Ẹ ká fi sọ́kàn pé àìdúrà ìtẹ̀síwájú. Let's put in mind that the prayer continue, and also by God's grace this evening for every one of us, if you are Somebody's asked me about partner. Partner is those that support the work of God financially in every area. And I believe everyone or other is a partner in one thing or the other, in a way that you want this work to move forward. I believe everyone is a partner. Hallelujah. It's not about money alone. Once you are sharing, you are doing great things. Is that what you are doing? Money is good. It's not, oh, money cash am share ni epo rẹ lèmi fẹ́ wà. No, if also you use your money to do, because nothing is free. Nothing is free. So even though you use what you anyone participating, want the work of God to, I count you as a partner. Not it's not about money. Yeah, it's not about that. But also, if God has blessed you, be a blessing, give, and it shall be given. But in anything that you are doing, one thing or other for the work of God, you're a partner. If those that you are sharing, you want the work of God to move forward, also you're a partner. I count you as a partner. Hallelujah. But those that support the work of God financially, and I know Jehovah God will do great things for you in Jesus' name.
Amen.
So this evening we have prayer. Every month we come, we pray and we anoint ourselves with oil. Ọlọ́run kò fi òróró ọ̀tun yàn ọ́. So you can join on Zoom this evening, and you can join Zoom on Zoom. By God's grace, I'm working on that. That I will not. I'll just you just go and we the number. If you want to join, the number is 447-955-9237. 447-955-9237. You want me to text you? I can text you the link. Just click on the link in the evening. Just get your oil, bring your oil with you, and we'll bless you together and we'll pray together. And I know something great will happen for you. And I pray for everyone, even though sometimes when I don't call you, say thank you to you, you know. I know the heaven is thanking you, for your work. Sometimes I probably don't know, so I know pastor don't call me to say thank you. You know, I know the heaven is thanking you already. Mo pé kò ń ṣe thank you tèmi lẹ́ ń fẹ́. Say thank you mi ojú ẹnu lọ. But you want thank you of heaven, where God will supply your needs. That's what you need. So I appreciate everyone that you are supporting work of God, you are doing there, and I appreciate everyone that you are always here. But God has bring us together to come together under this umbrella. I've known many of you for years by name, but I probably don't see you physically, but I've known you by name, like, seeing your name. But I know that great things will happen for you in Jesus' name. Father, I pray for everyone tó ní pé kí iṣẹ́ yìí má lọlẹ̀ torí iṣẹ́ rẹ ni. Gbogbo èèyàn sọ pé kí iṣẹ́ yìí má bàjẹ́. Everyone that have that mind of this work. Gbogbo èèyàn ní gbogbo ọ̀nà tó ti ń ṣiṣẹ́. Those that share the prayer, those that support the work of God financially, in every area, those that are praying for this work. Àwọn tó pé àdúrà ló ń gbà pé Olúwa iṣẹ́ yìí gbé sókè o. In any areas that you are working in the vineyard of God over this vineyard, in this place, and nínú ìjọ yín, ní iṣẹ́ Olúwa, I pray that the hand of the Lord be upon you in Jesus' name. Bàbá, ohun kankan ló sọ fún mi, ọwọ́ ńlá yẹn, mo fẹ́ kó bá mi gbélé wọn náà lórí.
Amen.
Mo béèrè fún ọwọ́ náà, ọwọ́ yẹn, gbogbo àwọn tó máa ń wá, ọwọ́ yẹn, Ọlọ́run, mo béèrè fún ọwọ́ yẹn, mo fẹ́ kó máa rí, mo fẹ́ kó bá mi gbé ọwọ́ náà yẹn, ọwọ́ yẹn náà lé wọn lórí.
Àmín Jésù.
Bá mi gbé ọwọ́ yẹn lé wọn, bá mi dá ọwọ́ yẹn lórí iṣẹ́ wọn. Rest that hand upon their life. Rest that hand upon their home. Jẹ́ kí n rí agbára ọwọ́ yẹn ní gbogbo ọ̀nà ayé wọn, lẹ́nu iṣẹ́ wọn, nínú ayé wọn, nínú ìrìn àjò wọn. Ọwọ́ náà, máa rí ọwọ́ náà ní gbogbo ọ̀nà. Ọwọ́ náà kó bà lé ayé yìí lórí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ọwọ́ náà kó bà lé ayé yìí lórí. Kí Ọlọ́run kó gbé ọwọ́ náà lé yín lórí. Kí Ọlọ́run kó gbé ọwọ́ náà lé yín lórí. Kó gbá mi gbé lé ọmọ yín lórí. Ní orúkọ Jésù. Kó gbé ọwọ́ náà lórí ọmọ yín. Kó gbé ọwọ́ náà lórí iṣẹ́ yín. Ní orúkọ Jésù, kẹ́ rí ọwọ́ agbára náà.
Àmín Jésù. Àmín.
Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Somebody is asking the number again. You can text me if you know. The number is 447-955-9237, 9237, 447-955-9237. Sometimes I can pin it on there, if I know that I'm so hallelujah. That's the number right there to join the Zoom by 5 in the evening and get your oil ready. You bring your oil. And one thing that you don't do, mute yourself, except if I ask you Maybe you have his prayer or something like that. So you mute your line so you will not. That's the only thing. And the Lord Jehovah God will bless you in Jesus' name. Mo gbàdúrà k'Olúwa kó yọ omi ẹ̀ sí mọ́ o. Mo gbàdúrà gbogbo aláboyún wà bí wẹ́rẹ́, ẹni tó lóyún sínú kó bí wẹ́rẹ́ o. In the name of Jesus. Kó rí bẹ́ẹ̀. In Jesus' name we pray. Amen. Kọ́lọ́run kó yọ omi ẹ̀ sí. And I open the line for testimony, but the time has passed spent. Maybe next week. If you have your testimony, you can let me know next week or during the week. Anytime you can give your testimony, just let me know. I believe the testimony encourage others. It brings faith into the heart of people. Ó mú ìgbàgbọ́ wá. Ó sọ ọkàn àyàn jí fún Ọlọ́run. So if you have a testimony, just text me. If you don't want to say it, I don't have to mention your name. It's okay. If you don't, so you just text me, or you want to say, I give you chance every time when we're online. Just let me know. I open the line for you to encourage others in faith. Hallelujah. God bless you. See you in the evening. Everyone, so everyone, you can come in. Don't worry. And the Lord will God bless you on Zoom alone. Ìyanu kó ṣẹlẹ̀. Olúwa kó pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Àmín, àmín, àmín. Hallelujah. Hallelujah.
Hallelujah.
God bless you. See you. God bless you. See you. God bless you. And make sure you share it. Make sure you share it. God bless you. Bye bye.